Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi náà ni mo tún dé, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tún dé. Ẹ jọ̀ọ́, mi ò ní fẹ́ ká làágùn jìnnà. Ẹ bá wa ṣí ètò yìí. Message tó lágbára òun ló wá fún wa látẹnu agbẹnusọ olóyè Sunday Ìgbòho. Ẹ wọ́n ní big message tí wọ́n fẹ́ pass out fún gbogbo ọmọ Yorùbá, a very big message, a very big awareness tí wọ́n fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pátápátá jákèjádò àgbáláyé ká gbọ́. Ẹ sì mọ̀ wípé ọ̀rọ̀ tí akúwárápá spokesman Ìgbòho bá sọ, àtọ̀run ló ti wá. Owó ẹ̀yin àgbà ní o, ẹ̀yin àwa Yorùbá la lòwe o. Òwe àwa Yorùbá ni wípé ọ̀rọ̀ tí akúwárápá bá sọ, àti òde ọ̀run ló ti wá. Nítorí ìdí èyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá wa, ẹ bá wa ṣí ètò yìí. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Gbogbo wa náà ní kíní ìjọ kan gbọ́ngbọ́ngbọ́n. Gbogbo wa pátápátápátá lọ̀rọ̀ tó wà lẹ́yìn kan ló kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Kódà ó kàn wá, ó kọjá bẹ́ẹ̀. Kọ́lọ́wọ́ Olódùmarè jọ̀ọ́ kó ṣàánú fún wa ni. Ẹ bá wa share. This is a big message látẹnu agbẹnusọ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà, owó baba dábì ẹkùn ọkọ Fúlàní ìjayà fáwọn ọlọ̀tẹ̀. Message tó bá sì ti jáde láti ẹnu agbẹnusọ olóyè Sunday Ìgbòho, gbogbo àwọn ọmọ Yorùbá la mọ̀ wípé ọ̀rọ̀ bàǹtàbàǹtà ni, ọ̀rọ̀ ńlá ni. Nítorí ìdí èyí, ẹ má kánjú. Ẹ̀yin tẹ́ bá níṣẹ́ tẹ́ fẹ́ ṣe, ẹ rọra tán sẹ́gbẹ́ kan, ẹ kí earpiece betí, ẹ máa gbádùn ẹ lọ. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ibi iṣẹ́ lẹ wà, ẹ̀yin náà ló earpod yín kẹ́ mọ́ gbádùn ẹ̀. Message tó ṣe pàtàkì, tó ṣe kókó ni o fún gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. No retreat, no surrender lọ́rọ̀ tó wà lẹ̀.
Ó dẹ̀ jẹ́ kó yé mi pé kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé ID card yìí, òun kò mọ̀ kankan nípa ẹ̀. And this is the ID card. I'm gonna show it properly when I'm doing my software program. This is just to clarify, but we will show the image more clarity. It has his picture and it also has Akikanju. It is not muted, it is on. The Twitter space is on, kò wà muted. Bí a network yìí wọ́n pè ní Akíkanjú Security Network Limited. Olóyè ní òun ò mọ̀ kankan nípa ID card yẹn. So, and there's a lot of discussion lórí ID card yìí behind the scene, but tí o bá ní ID card yìí lọ́wọ́, return ẹ̀ padà fáwọn tí wọ́n kó fún yín, because tó bá bá ID card yẹn mọ́ ẹ lọ́wọ́, olóyè will not stand for you. So ó wà important, ó ṣe pàtàkì pé kí gbogbo wa kí a gbọ́ àgbọ́yé dáadáa. The space is mute. Well, my mic is on, so I don't know whether látọ̀dọ̀ yín ni or not. Once again, olóyè ló ń jíṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìn fún ẹ̀yin ọmọ Yorùbá. Ó ṣeé ṣe kí ẹ ti gba ID card ẹ̀yin kan. Tẹ́ bá ti gba ID card yìí tó kọ Akíkanjú Security Network Limited, tó ní picture olóyè níbẹ̀, ẹ dá padà fáwọn tó mú fún yín, because olóyè ló pè mí pé òun ò mọ nǹkan kan nípa ID card yìí. Èyí tó lóyè bá dẹ̀ sọ kò mú any other wọ́n ní ibì kan láti gbà á, èèyàn kan ló fún wa, èèyàn kan ló wà involve. Ìyẹn kọ́ ni mo wá sọ níbí báyìí. Iṣẹ́ tó lóye rán mi, òun lèmi wá jíṣẹ́.
Ó wà lọ́wọ́ àwọn kan, àwọn kan ò mọ̀ nípa ID card yìí, but tó bá mọ̀ nípa ID card yìí, ẹ sọ fún àwọn tó wà lọ́wọ́ ẹ̀ kó return ẹ̀ padà ní àwọn tó mú fún wọn. Bí any part of ilẹ̀ Yorùbá tó bá mú ẹ lọ́wọ́, olóyè ò ní dúró fún yín o. So ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ bẹ́ẹ̀ yẹn o. Sọ yẹ ká tẹ̀síwájú. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, ká gbéga, ká gbéga, ká gbéga falẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa, ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ má bínú, I just switch on the MixLR. I thought I put it on, but tó bá ń ṣiṣẹ́ fún rẹ, ìwọ náà ni engineer, ìwọ náà ni sound, wàá máa check gbogbo ẹ̀. Yeah, MixLR is just coming on. Ẹ má bínú, I didn't realize that. I just saw it now, even as much as I thought I started it. Ẹ má bínú sí wa. Ìdí tí a ṣe ní the country tiwa, kólú ẹ lè set up dáadáa, kíṣẹ́ lè jáde fẹ́yìn tí ẹ níṣẹ́ lọ́wọ́, kí gbogbo wa lè jọ ní business tá a máa ṣe nínú ilẹ̀ wa, because èmi ò ní business tèmi fi gbé wá sí Nàìjíríà nísìn. Gbogbo business tí bá fi gbé wá, mo restricted for now because it's a waste of time. So the MixLR is on. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. It's just a light program and just to continue our discussion. Mo kí àwa Ìyábọ̀ Olúbùnmi, mo kí mọ́mísí mi, mo dẹ̀ kí Alájà Queen Ara, mo kí àwa Akínpẹ̀lú, mo kí Kentos, mo kí Dr. Coker, mo kí gbogbo ẹ̀yin tí ẹ attend the event ọ̀ṣẹ́ ní Germany. Mo wá kí Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Ó ti wà lórí ìrìn àjò láti almost 2.5 weeks, but she's back in her base as well. So almost everybody is back on their base, and there's a lot going on behind the scene. Ìfẹ́ máa tún sọ pé what is going on behind the scene is not for the public consumption. I was privileged to attend two different meetings. It's not for me to say what the meeting was all about. Wọ́n rán mi iṣẹ́. But I was privy to attend two very important meetings lénìí. So tá a bá sọ pé iṣẹ́ ń lọ, ẹ máa sọ pé kò ṣe kan lọ. Nígbà tá a bá tún mú kan jáde nísìn, ariwo àta lọ bí lẹ́tà tá a mú jáde. Lẹ́tà tá a mú jáde, ó ní iye iṣẹ́ tó lọ lórí ẹ̀ kó tó di pé lẹ́tà yẹn jáde. Mo kí gbogbo àwọn leaders wa pé wọ́n kú iṣẹ́ takuntakun tó ń ṣe, wọ́n dẹ̀ kó adúró tì ìran Yorùbá. A ní ọ̀pọ̀lọpọ̀ different Yorùbá groups. Ẹ gbọ́ mi dáadáa, a ní ọ̀pọ̀lọpọ̀ different different Yorùbá groups. Mo kí ẹ ọ̀nà chita bankíyàwó, mo kí ọpẹ́, mo kí gbọ̀n Koiki Media team. Ẹ túbọ̀ ràn wá lọ́wọ́, I need the support yín. Mo kí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí Twitter Space. Tẹ́ ẹ bá gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀, but mic mi indicate pé n tí mò ń sọ ó ń jáde nínú bẹ̀. Ẹni tí audio ẹ̀ bá lò, ó ṣeéṣe kó jẹ́ pé network Nàìjíríà òun ló ń fà á. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbádùn ètò tèmi torí pé ó máa ń ní bí movie nínú, action, but mo fẹ́ kẹ́ really máa mú òkodo ọ̀rọ̀ jáde nínú ẹ̀. Èmi ò gbàdúrà pé ká jà, àmọ́ mo mọ̀ pé nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ kó tó di pa máa kúrò nínú Nàìjíríà. So mo kí gbogbo wa, mo kí wa ní kíkí ọlá, mo kí wa ní kíkí ọlà, mo kí wa pẹ̀lú kíkí tẹlẹ́dùmarè tí à ń pè ní tilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ti pè mí, Kóìkì, ẹ bá àwọn media kan sọ̀rọ̀, ìjẹ̀sìn kan la gbé dání, kọ́ má distract. A lè control gbogbo platforms, especially tó bá sí lábẹ́ Yorùbá World Media. Èmi àti àwọn ẹlẹgbẹ́ mi ta wà nínú world media, kò ń ṣe pàwa náà fi dá dúró as an independent media, but kí ẹnu wa lè kò, so that in tó bá ń sọ ní inú world media, òun lèmi náà máa sọ ní bíbá.
Èyí tí wọ́n bá ń sọ níbẹ̀ yẹn, òun làwa náà máa sọ. So tẹ́ bá wá rí àwọn kan tí wọ́n ń sọ̀rọ̀ outside Yorùbá Nation, but Yorùbá Nation náà ni wọ́n ń ṣe, ó difficult fún wa ká sọ fún wọn pé intel ń sọ lórí platform yìí yẹn, àwọn kan ní ká má sọ bẹ́ẹ̀. Èmi náà rí gbogbo ohun tó ń lọ, mò ń follow ẹ̀, but generation yìí, generation tó tara ń kan ni, generation tí wọ́n ti fìyà jẹ tó pọ̀, generation tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ sí. So ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ gbogbo tó ń lọ lórí pé bóyá wọ́n ń tako ẹ̀sìn Mùsùlùmí, oníṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì, ìlú tèmi ń gbé yìí láti 20 ọdún pẹ̀lú 5 mọ̀mọ́ tán pè ní 25 nílẹ̀ Yorùbá ni mo ti ń gbé ní UK. Gbogbo wa la jọ ń bára wa ṣe, gbogbo wa pátá la jọ ń bára wa ṣe. Kódà èmi ti attend rally táwọn tó ń pè ní atheist, àwọn tó gbọ́ lọ́n gbọ́. Kò ń ṣe pé wọ́n invite mi, èmi ni mo gbéra mi lọ́bẹ̀ torí mo fi mọ tó ń ṣe. So ẹ má jẹ́ ká rò pé bóyá ta bá dé ilẹ̀ ìlérí, ta dẹ̀ máa débẹ̀. Àsìkò là ń try láti make sure pé kó má pẹ́ ju bó ṣe yẹ lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ó ti sú wa. Ẹlòmíì bígbà pé ká ti wà nù Nàìjíríà, inú ilẹ̀ Yorùbá lè ní lórí ká ti kúrò nù Nàìjíríà. So àwọn tó ń jà lọ́tún lọ́sì, tó ń sọ̀rọ̀ ẹ̀sìn níbí, èmi fẹ́ fi dá gbogbo wa lójú pé tá bá délẹ̀ lérí tá à ń wò lọ́nkán báyìí, àtẹni tó gbà pé a máa débẹ̀, àtẹni tó ní àní débẹ̀, ọdún 25 òun ni 25 years. Ẹ ṣe gan nìyá wa grandma, àwọn wá sí dinner, wọ́n ra ticket dinner, wọ́n tún gbéra wá sí rally. Gbogbo yín náà la kí, ẹ ṣe gan ni, ẹ kú ìnáwó, torí pé ẹlòmíì 10 hours ló ṣe kó tó lè ra ticket yẹn. Pay as you go là ń ṣe nílùú yìí. Bó o ṣe ò jẹ, tó bá ṣe ló máa jẹ, but tó o bá ṣe púpọ̀ náà, wàá rí support lọ́tún lọ́sì. But ẹ má yẹ kí n divert. So lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a máa gbé pẹ̀lú ra wa ni. Ẹ̀sìn kan ò lè lẹ́sìn kan kúrò nílẹ̀ Yorùbá. Bó bá ń gbogbo èèyàn kan pariwo títí lórí social media, gbogbo wa jọ máa gbé nínú ibi tá a fẹ́ gbé yẹn lórí ilẹ̀ wa, torí ilẹ̀ wa la wà. Kò ń ṣe pé àṣẹ fẹ́ gbà, orí ilẹ̀ wa la wà. But problem tá a ní ni pé àwọn tó rò pé àwọn ní agbára, tó rò pé àwọn agbára tiwọn, àwọn ń control ẹ̀ yẹn, ìyẹn la fẹ́ gbà padà lọ́wọ́ wọn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tí ó fẹ́ gba ẹran lẹ́nu ajá, wàá ṣiṣẹ́ díẹ̀, torí pé ajá tó mú ẹran dání, ó wá fẹ́ yọ ẹran yẹn kúrò lẹ́nu ẹ̀. À ó gbọ́dọ̀ jẹ́ expert, ó gbọ́dọ̀ wo oríṣiríṣi ọ̀nà tí ajá yẹn ò fi ní gé ẹ jẹ. Àwọn tá a dẹ̀ ń bá tayò, wọ́n ń ṣe èèyàn lásán, wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ oògùn, àwọn ní owó tó fi ń ṣe oògùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n ń ṣe oògùn gidi, oògùn gidi ni mo sọ. Ilé ń ṣe ọmọdé ọmọ oògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Wọ́n ń ṣe oògùn, wọ́n ń rí nǹkan mọ́lẹ̀. Bí àwọn Haúsá ṣe ń ṣe tiwọn ní north, àwọn Yorùbá tí wọ́n ń ṣe tiwa, àtàwọn kan tí wọ́n wà lẹ́yìn odi pé kíran yìí kó má bàa tú sínú ìtàn pè ní good life. Kódà ẹlòmíì ẹ body odor tó ń rùn lára ẹ, ó yẹ kó máa lo tán pè ní air freshener, kó máa ẹ̀hẹ́n, wàá máa pèsè báyìí. Ọmọ kí mi máa ń like practical. Wàá fi sí bẹ́ẹ̀ yẹn, ó dúró dáadáa lára ẹ̀. Body odor tó ń rùn lára ẹ, òun la fi gbà jáde, kò ń ṣẹjọ́ tiẹ̀. Ẹ tó bá wá rò pé òtún fẹ́ yẹn, wàá wá tún lo nǹkan tó ń pè ní tajútajú, wàá kàn fi sẹ́ra báyìí, sódà tó bá jáde nínú bus, àwọn girls tó bá da, tó bá gbọ̀nrún ẹ̀ wá súnmọ́ ní, "Hello, how are you?" Wàá kàn sọ pé, "I am married man." Ìntàfẹ́ gbà kúrò lára yín nìyẹn, because ó jẹ́ kí gbogbo wa máa rùn dáadáa, torí tó bá gbọ̀nrún mi nísìn, Ọlọ́run, wàá hug mi, London boy. Ìntàfẹ́ mú kúrò nínú ilẹ̀ Yorùbá nìyẹn.
Easy àní mo tútù bẹ̀rẹ̀ ẹ̀. Ó mọ̀ pé mo ní perfume dẹ̀ pọ̀ lóríṣiríṣi. Ẹ̀ ìgbà míì perfume burúkú ló wà tó wà nílẹ̀ Yorùbá nísìn tó wọ́n ti da perfume yẹn káàkiri báyìí pàpàpàpàpàpàpà. Àwa wá perfume tó dáa bíi Tom Ford tó ní tó lóòórùn tó dáa. Ọmọ mi á dẹ̀ máa bínú nísìn pé gbogbo perfume òun ni mo ti lò. Àwa fi ṣe báyìí. So láàárọ̀ la ti bá jáde ẹ, àwọn ọmọge tó dáa náà máa gbọ́n òórùn nǹkan tó dáa lára mi. Òórùn burúkú ló ń bẹ nílẹ̀ Yorùbá nísìn. Má parọ́ tán rẹ, ó mọ̀, ìwọ náà mọ̀ òórùn tó ò da, torí pé tó bá jẹ́ pé àwọn èèyàn dáadáa ni àwọn tí wọ́n ń darí wa ẹ̀, ó jẹ́ ká máa gbọ́ òórùn tó yẹ pé tó bá lọ báyìí wà á, ibẹ̀ yẹn dùn. Tó bá lọ sí Kogi, ọmọ iná wa tàn lọ bírírí, àwa máa ṣayé níbẹ̀. Ẹ wàá máa ṣayé, fàájì wà, ṣìnà dẹ̀ máa wà, ẹ oríṣiríṣi ló máa wà, but wàá máa gbégbé àlàáfíà. Ò ní máa ṣe máa ju account number séèyàn pé ebi ń pa ẹ́. Ò ní ṣe máa wá ẹni tó máa bẹ́ẹ̀ ṣe kó mọ nígbà tó lóyún tí ìwọ ló ṣe jigijigi pẹ̀lú ìyàwó ẹ nínú ooru. Ẹ wá bímọ tán, ẹ wá ń wá àǹtí kan l'Amẹ́ríkà kó bá yín rẹran. Gbogbo yẹn la fẹ́ gbọ̀n dànù, gbogbo yẹn la fẹ́ mú kúrò kí òórùn gidi kó lè wá bá wa. Mo ṣí window nísìn so that kí fresh air ventilator kó lè máa wọnú ilé, torí ìgbà míì tó bá ti gbogbo ẹ̀ á máa stuffy. Ilẹ̀ Yorùbá wà stuffy. Ẹ jẹ́ ká jẹ́ kí àlàáfíà débẹ̀. Àlàáfíà tá à ń sọ ni pé ká gba Yorùbá nation. Àwọn làlàáfíà kan. Anything less than that, irọ́ ló ń bẹ níbẹ̀. Àwọn olóṣèlú dẹ̀ mọ game, àwọn mọ bó ṣe ń lọ. Àwọn mọ̀ pé tó bá ti ń rùn dáadáa, ẹ ò ní lọ bá wọn. Tí wọn náà bá ń smell dáadáa, ò ní lọ bá wọn. Àbí kílẹ̀ ní mo sọ, ìyá mi títí lọ láṣọ wọ́n ní Yorùbá nation is the only solution. Ẹ jẹ́ ká ṣe ní kíákíá. Mo kí yàrá Mary Olóyèdé, bàbá wa Michael, mo kí yín. So ẹ má rò pé bóyá bá ṣe ń sọ yìí ẹ ó dùn mọ́ àwọn politician. Kò dùn mọ́ wọn nù. Àdúrà politician ni pé Kóìkì tẹ ẹgbẹ́nu dákẹ́, mẹ́nu kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ Yorùbá nation díẹ̀, já a sinmi, torí wọ́n mọ̀ pé bí ṣe ń pariwo lójoojúmọ́ àtàwọn colleagues mi ẹ, ọ̀gbẹ́ni Bobby ti ṣe program lẹ́nìí, èmi ń ṣe lọ́wọ́lọ́wọ́, àtúmọ̀ Lady K nígbà bí àgbà tí gbogbo wa bá sùn, torí time zone ti Lady K ó yàtọ̀. A dẹ̀ ti wà ní aago 8:30. Má pè mí nígbà tí time tó convenient fún ẹ, torí ó ṣeé ṣe kí n wà lójú oorun. London àbí UK á ti wà one hour of ahead of Nigeria. Ẹ̀hẹ́n, ẹ̀ no, ó dà pé ilẹ̀ wà one. Kí ni time ní Nàìjíríà nísìnyí náà? Kí láago Nàìjíríà? Ẹ bá mi bèrè, ẹ bá ń fi síbẹ̀. Kí ni time? Kí láago wí ní Nàìjíríà nísìn? Kí láago wí? Because mo mọ̀ bí àwa la wà one hour, bí ẹ̀yin lẹ wà behind, but aago 8:30 ló lù lọ́dọ̀ wa ní bíbá. Má jẹ́ kẹ́nì kankan deceive ẹ pé àwọn ok, aago 9:30. So ẹ̀yin ti wà one hour ahead. So máa wo aago kó tó pe mọ̀lẹ́bí ẹ̀ l'abroad ní UK, kó má máa jí wọn sílẹ̀ nígbà tó ń sùn, torí wọ́n ti lọ ṣiṣẹ́ night. Torí tí wọ́n bá ń pè ní 8:30, àwọn ṣẹ̀ dé láàárọ̀ láago 6:30, wọ́n ṣẹ̀ fi sùn, ó wá ń fi fóònù disturb wọn torí kọ́ bá fún ₦10,000, torí pé òórùn yẹn ò dáa. Òórùn tèmi fẹ́ ni pé kí gbogbo wa kí a rọ́wọ́ mú. Òórùn tèmi fẹ́ ni pé lẹ́nìí ẹ mo take picture ẹni kó má máa di gbogbo ìgbà. Easy, ó ṣàrántí irú iṣu ta jẹ níjọ́ yẹn. Ẹ òun nìyá ìsè lẹ́nìí, iṣu yẹn tú dáadáa, ó wá fẹ̀yìn sí, ó fi gbogbo ẹ̀, ó fi sausage, ó wá gbé juice, wọ́n wá gbé tèmi fílímù báyìí, kàtàlà ni. Tí bá take picture tí ń gbé sórí social media, ẹlòmíà ní Koiki, ṣé ìwọ nìkan ni? Kí ló dé? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò dẹ̀ mean ẹni. Nǹkan táwọn kan fi ń ṣe content nìyẹn tó fi ń grow page wọn. Má jẹ́ kó lóṣèlú tún máa sọ fún ẹ pé ìtagbé dání kò sí nǹkan kan níbẹ̀. Ó mọ̀ pé nǹkan ń bẹ níbẹ̀, mẹ́wàá ń bẹ níbẹ̀, because the last hope fọmọ Yorùbá ni pé ká kúrò ní Nàìjíríà. Tá bá ní ká kúrò, ilẹ̀ wa la wà. A kò ní ká di amalgamate, ká bọ́ padà síbi tí àlàáfíà máa jọba, ká lè control system tó máa ṣiṣẹ́ fún wa. Ṣé rí ẹlòmíì ò tẹ́ ẹ mọ̀ pé the Nigeria of today, the moment tó bá ti vaporize, tó sí nínú ayé wa mọ́, Ẹ iṣẹ́ tó fẹ́ ṣe nínú ti Nàìjíríà tẹ́lẹ̀, wà l'opportunity ẹ̀ nílẹ̀ Yorùbá. Ah, grandma, tó jọ́ mẹ́ta ẹ mo ò gbúrò yín bọ̀, mo mọ̀ pé àlàáfíà lẹ́wà. Ìyá mi Fọláṣadé Òjò, ṣé grandma náà ṣàlàáfíà ló wà? Mo kí gbogbo lé, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ kúkú bá mi gbọ́wọ́lé share button, mo rẹ̀ tí nìkẹ́ fún mi lówó, a sì ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Kí ló wá ń pè ní Yorùbá Nation? Tíyàn kan bá bí ẹ pé kí ló ń pè ní Yorùbá Nation, kí ló máa sọ fún wọn? Àfúlàní tó ń pa wá? No, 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 ló ń ṣe yẹn ní Yorùbá Nation. Ìtọ́ ń pè ní Yorùbá Nation ni pé èdè la fi máa fi ṣe ìjọba ayé wa. Èyí tí orí ìta lo English yẹn, àdánwò ni, àgbákò ni, fraud ni. Wàá kọ́ máa gbọ́ òyìnbó ńlá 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 gẹ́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 . Nígbà tó bá ní kó translate ẹ̀ wá náà, wọn lè translate ẹ̀ tí wọ́n mọ̀ pé tó bá translate ẹ̀ fún ẹ, orí á máa fún ẹ. Happy weekend, bàbá mi Ọlá Nìyí, Prince Ademola Heritage. Wọ́n kí ẹ easy, wọ́n ní easy of Miami. Láàrin Lámínà, mú kí yín. Why do we want Yorùbá Nation? Kí ló dé tá a ṣe fẹ́ Yorùbá Nation? A fẹ́ Yorùbá Nation torí pé ó máa lè fún wa ní identity tí Gẹ̀ẹ́sì jí lọ́wọ́ wa. Ẹ mo fẹ́ gbìyànjú pé ká má sọ̀yìnbó púpọ̀ lálẹ́ yìí, torí tá a bá fẹ́ fi ẹ̀nà sọ̀rọ̀, ẹ ọmọ Ìgbò tó bá wà níbàyìí nísìnyí, tó bá dúró títí tó gbọ́ English, ó máa jáde. A ní ngbàtí ngbàtí àgbọ́n tó ń sọ ẹ, torí mo fẹ́ kọ́ gbọ́n tí mò ń sọ. Èmi ò tún wá mọ Yorùbá bí àwọn bàbá ọmọ borí owó àti àwọn ọ̀gbẹ́ni Bọ́bí àtàṣàkẹ́, àwọn ọmọ bọ́ ṣe ń fi òwe tó máa fi communicate tó máa tètè yé yín. Èmi ti fi tèmi jẹ bọ́gà. Mo kí láti India. Tó tá bá ní a fẹ́ country wa, bí a fẹ́ dá dúró, a fẹ́ orílẹ̀-èdè tiwa. Orílẹ̀-èdè jẹ́gẹ́ bí nǹkan tá a máa kọ́kọ́ máa fi èdè bára wa sọ̀rọ̀. Gbogbo ìgbà tí mo lọ sí Turkey, tó bá béèrè nǹkan kan lọ́wọ́ wọn, wọn no, no English, àwọn ò gbọ́ English, èdè ni. Kò wá ń ṣe pé o ò ní transact níbẹ̀, wàá kọ̀wé ẹni tó gbọ́ èdè ibẹ̀ yẹn kó má bàa cheat ẹ, torí pé kò sílùú tí kò sí ibi tó ti ń pawọ́dà. Kí la wá ń pè ní pé a fẹ́ kúrò? Kò ń ṣe pé a fẹ́ kó lọ bì kankan, àwa la nílẹ̀. Ṣèyí Mákindé mọ̀ páwa la nílẹ̀ ẹ̀, governor Dàpọ̀ Abíọ́dún mọ̀ páwa la nílẹ̀, Sanwó-Olú mọ̀ páwa la nílẹ̀, bọ́ Ambọ̀dé mọ̀ páwa la nílẹ̀. Àkẹ́tì òun ti lọ́n tiẹ̀. Ẹ wọlé ayé, ẹ wọlé ayé, wọ́n múlé ayé mọ́ wọn bọ́bọ́bọ́bọ́bọ́bọ́bọ́bọ́. Nígbà tí kú máa dé báyìí, ó lọ. Àwọn ń fi kú yọ̀yàn níbí báyìí. Àjímọ̀bí ó wà mọ́ títí títí, ó wà mọ́, ó wà mọ́. Governor, governor, governor ń bọ̀, governor ń bọ̀. Òun nìkan ló ń dá sùn nínú mọ́ṣúárì àbí ibi tó gbé síbẹ̀ tó dà tí ẹ tẹ̀ tún ṣe, wọ́n tún fi air condition rí. Ọlọ́wọ́ bá o. Mo kí bàbá wa Khalifa Shehu Tijani. Àwọn á máa jókòó, á máa ṣàdúrà fún wa pé àwọn ò ní kankan, àwa máa bẹ Ọlọ́run kọ́lọ́n yọ́nú kí gbogbo tẹ́ ń béèrè fún yìí. Ẹlòmíà ní tẹ́ ń béèrè fún, gbogbo alájọ́ ń béèrè fún. Ẹlòmíà ní Yorùbá Nation tẹ́ ń polongo yẹn, gbogbo alájọ́ ń polongo ẹ̀. Ọlọ́run kò gbé àwa síwájú, káwa wà nù kámẹ́rà ni. Ohun èmi náà, kémi náà jókòó sẹ́yìn, kémi náà máa dáwó síbẹ̀, but ó ti late. Ọlọ́run fẹ́ àwa síwájú pé ká lè máa ṣe ìpolongo. Ìpolongo tá a wá ń ṣe kò tí ì mú jáde ní. Koiki action la need. Ẹ jẹ́ ká tẹ̀sí kọ́kọ́ polongo fáwọn èèyàn wa. Ẹ bá mi gbọ́ wọlé share button, mo bẹ̀ nítorí Ọlọ́run. Bàbá mi Mojeed, mo kí yín. Mo kí Mr. Larry Lamina. Wọ́n ní Yorùbá Nation, so many benefits we are going to have and our identity. Ìlú òyìnbó ẹ tọ́ba nígbà tá a travel yìí, tá a travel ilé, tá a travel yìí, èmi àti olóyè, ah, mo kàn olóyè ní plane báyìí, ah, ìtòlóyè dẹ̀ máa ń sọ lélẹ́yìí o, kọ́mọ Yorùbá náà lè sáré travel. Ẹ ó fẹ́ lọ Àbújá nísìnyí, wọ́n ní 200,000 one way. Tó bá jẹun kánú bíi Délé Mọ̀mọ́dù, bíi FFK, bíi ta ló tún wà ń bẹ́ẹ̀, máa fún mi lórúkọ wọn, ló máa lè máa lọ lórí plane. Tó bá jẹun kánú, ṣé wọ́n tó ṣì ń wá bó ṣe fẹ́ jẹun ló máa kó ₦200,000 nínú Nàìjíríà ta lẹ́yìn, wàá lọ fi ra plane ticket, wàá náà lọ Àbújá? Kí ló mú níbẹ̀? Ẹ má yẹ ká parọ́ fúnra wa. Mo rí ẹ̀gbọ́n mi Délé Mọ̀mọ́dù, Pop D, ó post senator kan. Ǹjẹ́ ìwọ̀n bí mo lè mú fídíò yẹn jáde?
Mo kàn rẹ́rìn. Àwọn kúkú mọ̀ òtítọ́, àmọ́ wọ́n dákẹ́. Wọ́n kàn láì káwọn máa ṣe interview. Tọ́ba lọ́ fraternity nísìnyí, wọ́n á ní ká kí Ìgbòho wá tó wá ṣe interview, kọ́ lè máa béèrè kí làṣírí Ìgbòho, àbí? Ẹ jẹ́ ká wo wọ́n ń ṣó senator tí ọmọ ẹ̀ tó ń ná dọ́là lójú agbo. Ṣètìrí reason tèmi ṣe sọ pé tá a bá strangulate wọn, wọn ò ní lè rí dọ́là ná. But nígbà táyì tí dé stage yẹn lọ ṣe rí dọ́là ná. Nígbà tí ẹ̀hẹ́ Bob D gan wà live bẹ́ẹ̀ ti parí. Ẹ̀hẹ́, ó dà pé wedding yẹn lélẹ̀ mú bọ̀. Wọ́n náwó rẹpẹtẹ. Irọ́, kò ń ṣe lè. Ẹ mọ̀ pé iṣẹ́ ti Bob D ni, so a lè wọ́n náwó rẹpẹtẹ. Kò ń ṣe senator ní tí mo rí lọ́dọ̀ wọn yẹn. Nǹkan, ta ló rántí movie yẹn? Nǹkan ń bẹ, nǹkan ń bẹ. Adeleke àti Mike Adenuga. Ẹ̀rí Mike Adenuga, Anthony Glo, Dàpọ̀ Abíọ́dún lélẹ̀. Ìtọ́mọ̀ṣe náà nìyẹn. Ẹ̀rí wọn, ẹ̀rí wọn, kọ́ ṣàlọ́ party, kọ́ lọ party, àbí? Ẹ̀yà Governor Adeleke, Mike Adenuga, Dàpọ̀ Abíọ́dún, Bob D, ẹ̀rí òun náà bẹ́ẹ̀, ẹ̀rí wọn. Àwọn ilé ilẹ̀ wa ń béèrè pé kọ́ wá gba Yorùbá country fún yín. Sáwọn ilé ilẹ̀ ń dúró dè, ẹ̀ ń dúró de Mike Adenuga. Mike Adenuga lójókòó yẹn, àbí? Bàbá, bàbá olówó, bàbá olówó tó fowó ṣàánú, àbí? Ìdí ìtẹ̀kọ́ ni mò ń wá. Ẹni tí bá rí tí mò ń wá, kò sí. Oríṣiríṣi wedding ni bàbá yìí ti post lẹ́nìí, bòyí tí mo ṣáà rí bẹ́ẹ̀ tí mo rí láàárọ̀ yìí. Ọ̀ṣọ́bà lélẹ́yìí. Traditional wedding between Afolashade, the daughter of one of the Africa best kept treasury and riches. Adenu, ibo l'Adenuga ti rí owó ẹ̀? Òwò wo ló dá sílẹ̀ kó tó di olówó? Mike Adenuga, ẹ bá mi bí, níbo ló ti rí owó? Òwò wo ló dá sílẹ̀ kó tó di pé ó rí owó yẹn? Bíkọ́ bá ṣe gbọ́, akọ gbọ́ ní ní ẹ̀rí wọn náà àti Babangida báyìí ló ṣe jọ wà. Kódà wọn náà àti Ọbásanjọ́ báyìí ló ṣe jọ wà. Kọ́láwọlé Ọláwuyì program, Strange but Mysteries. Nǹkan ń bẹ, nǹkan ń bẹ ní Nàìjíríà. Táwọn ilé ilẹ̀ wa ń pè lẹ́rìí pọ́n máa dá yín lóhùn. Àwọn eléyìí ò ní time yẹn, àwọn ò ní time. Time tán ní ni pé káwọn ọmọ ṣèyàwó, kọ́ lọ scholarship, kádẹ̀jọ́ máa ṣe Nàìjíríà. Even though pé Ọ̀ṣọ́bà ti ṣe governor rí, àbí? Ẹ̀ẹ́bí rí ní London ní some years back nígbà tó ṣe bíi 80th birthday. Let's come back to the discussion now. Ká má mú ẹjọ́ lọ anywhere. Àwọn tó wà against Yorùbá kó dá dúró ẹ, àwọn tí wọ́n mọ̀ pé òórùn tó da ló fi wọlé dé, àwọn tó mọ̀ pé moment tí tó bá sọ pé happy Yorùbá independent, pé ó kọ̀ announce ẹ̀, ìrònú máa dé bá wọn, because equality máa wà, a máa tó ní bó ṣe ń tó dáadáa. MP kan, ẹ ti máa gbọ́ news fẹ́yìn tẹ́ bá ń follow Koiki Media. Mo pa àwọn ọmọ mi ti gbé news yẹn, tó bá dẹ̀ ti gbé, èyí tó ń kọ news, ó yẹ kó ti gbé news yẹn. Labour MP, mo fẹ́ lọ mú story yẹn jáde. Labour MP, kí n tó tẹ̀ tó sọ jìnnà ẹ, news ti gbé rẹpẹtẹ. Ẹ jẹ́ n ka story yẹn fún yín. Labour Party have suspended, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti suspended because Èèyàn tó ò dání public ò lè bọ́ sójú títì kó máa punch èèyàn as a MP, kò possible. Wọ́n ti suspend ẹ̀. Labour Party suspend MP. Kí ló ń pè ní MP? MP yẹn gẹ́gẹ́ bí senator tẹ̀yìn ní Nàìjíríà. Mo kí bàbá wa Ibrahim Àkànjí, ẹni tí báyìí ti dárúkọ gbogbo yín náà. Mo kí Rahim Abbas. Ẹ bá mi gbọ́ wọlé, share button, ẹ pa àwọn èèyàn wọlé. Labour Party suspend member of parliament tá a máa pè ní MP Mike Amesbury after a video ẹ̀rí show him punching a man in the street. Kódà bó bá jẹ́ pé ẹni yẹn bú ni, kò jẹ́ kóun wá ju ẹ̀ṣẹ̀. Mo kí Kẹ́ni Jùwọ́n Tèmilọ́lá, ẹ káàbọ̀ mà. Tẹ bá share, àwọn èèyàn mọ̀ pa wà live. Tẹ bá thumbs up, àwọn èèyàn mọ̀ pé à ń ṣiṣẹ́ lọ́wọ́ níbí. The video showed the MP for Runcorn and Helsby punching a man who fell to the floor. Mr. Amesbury then hit him repeatedly before members of the public intervened. O lè má mọ the magnitude of tí mo kọ̀ rọra kà yẹn. Eh? The Labour Party spokesman said Mike Amesbury, MP, has been assisting Cheshire Police. Now, jẹ́ n break ibẹ̀ yẹn down fún ẹ. Wàá máa gbọ́ gbogbo bàbá máa sọ pé London Metropolitan Police, àwọn ló fún wa ní support, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo akitiyan wọn tí ààrí dààmú àti wàhálà àti gbogbo wọ́n máa jí Gbòho sínú mọ́tò. Kódà Kóìkì má jẹ́ kí Gbòho, wọ́n máa jí sínú mọ́tò báyìí, wọ́n dẹ̀ máa drive ẹ̀ lọ. Àdúpẹ́ pé gbogbo yẹn wáyé. Ìgbòho wà ní Germany. Mo dẹ̀ lè sọ fún gbogbo ọmọ Yorùbá lálẹ́ pé Ìgbòho ò ní lọ sí Nàìjíríà fún pàdé kankan ní November 7. Èmi ni mò ń sọ̀rọ̀ ni mo jágbẹnu sọ ẹ̀. Ìgbòho lọ sọ, ẹ má ní ẹ̀ ń pè mí, ẹ má send message sí mi. Ìgbòho lọ Nàìjíríà, kò ní kankan tó fẹ́ mú nínú Nàìjíríà. Ó wà ní Germany pẹ̀lú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Tó bá fẹ́ travel, kó lọ Canada, kó lọ kí àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ tó wà ní Canada, kó dẹ̀ padà sí Germany. So Ìgbòho níbi kankan tó ń lọ. Now, mo máa ń sọ London Metropolitan Police. London Metropolitan Police tẹ́ ń gbọ́ yẹn, inú London nìkan ni wọ́n ti ń operate. Wọ́n operate ní Cheshire Police. Cheshire Police yàtọ̀ sí London Metropolitan Police, because London Metropolitan Police, àwọn ń wo gbogbo tó ń lọ nínú London. Wọn ò ní láti lọ ṣe àyànjú ràn in tó ń lọ ní Cheshire. Tó bá nídìí support, wàá pè lẹ́yìn, wàá mọ̀rú support tó máa fún wọn. Ìyẹn ni àwọn Tinubu caucus, àwọn 419 politician rán ti síwájú pé a máa gba state police. Wọ́n mọ̀ pé state police ò ní wáyé, state police kò ní wáyé. Now, wọ́n wá fún ọmọ Yorùbá ní option pé ẹ má dá Kóìkì lóhùn o, à ní pẹ́ gba state police, ẹnu ẹ̀ la máa jókòó sí tí Tinubu máa fi ṣèjọba ẹ̀ tán. Whereas police ẹ bíi Senator Adéyẹyè, ta ló rántí fídíò yẹn? Mo lè lọ́ mú jáde, ẹ jẹ́ n sáré wò bí a mo lè sáré rí. Ṣé rántí pé ẹ rántí senator yẹn tó ní Nigerian constitution, the 1999 constitution is a problem? Senator Adéyẹyè ni. Kódà mo ti ta tán, ẹ mọ̀ pé YouTube àwọn device yìí, àǹjọ̀nú ni wọ́n, wàláì àǹjọ̀nú ni. Mo ì tí type ẹ̀ tán, mo kàn sí kọ SEN, ó dẹ̀ ti gbé jáde nítorí pé ó ti ń gbọ́ pé mo ti ń pe Senator Adéyẹyè, so ó ń pick ẹ̀, even though pé mo ò sọ pé kí mic mi kó pick ẹ̀. Nǹkan pè ní technology nìyẹn. Tí ó jẹ́ ká gbọ́, ẹ máa rántí, ẹ jẹ́ ká jọ gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ lè rò pé mò ń parọ́ ni, ẹ mọ̀ ká máa ń gbàgbé nǹkan. Ó yá, ẹ já.
Is the credo of our republic.
Ń bọ̀, mo fẹ́ ṣe kó.
Know that.
Irọ́, irọ́, a máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni bàbá, ẹ má kánjú, àkánjú. Ó yá, ẹ jẹ́ ká gbọ́. Sàárà ló ní fídíò yìí, ẹ jẹ́ ká gbọ́.
Is the credo of our republic. It says unity and faith, peace and progress. The truth is, whatever a man sows, the same he will reap. And that goes for a family, that goes for a tribe, that goes for a nation, and that goes for a multinational republic such as Nigeria. When a nation or republic cannot keep faith with justice and with the truth, it will never achieve unity, it will never achieve peace, and it will never achieve progress. Mr. President, sir, one of us quoted from this constitution and went ahead to make prescription for how to move forward. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to keep this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists.
Let me pause it there. Ẹ wá rí àwọn Yorùbá nísìnyí tó kàwé, wọ́n ní Kóìkì ìwé àti gbowó tẹ́ ẹ̀ kàwé, ẹ̀yin lẹ fi kó wa lọ sí Yorùbá nation àbí? Ẹ̀gbọ́n tí senator yìí sọ. Ta ló gbọ́n tó sọ? Ẹ bá ń kọ sínú comment section. Mo like ibi tó ti stress pé this constitution is fraudulently. Kí ló ń pè ní fraud? Kò sí àṣeyọrí kankan tó lè jáde nínú ẹ̀. Mo kíyà mi Jọkẹ́ Bọ́dúnrìn, Ọlọ́run jẹ́ ká sọ̀rọ̀ sẹ́yìn àgbàlagbà tí ẹni làákàyè ṣe rí. Àwọn àgbàlagbà tó ní làákàyè lèmi máa ń sọ̀rọ̀ sí, torí pé làákàyè wọn ẹ̀ wọ́n ti fi dín àkàrà. Mo kí bàbá wa Fọlọ́runṣọ́ Awólàjà, mo kí Ọpẹ́ Olúwa ní Ají S Àdìsá. Good evening, Danny Adéyẹmí. Ṣé ká gbọ́ tán? Ṣé ti wà satisfy àbí kí n play èyí tó kù? Ẹ kọ sínú comment section. Ṣe ló máa ń dàbí pé a kàn ń jáde pé kí ló dé Kóìkì títí ẹ ṣe wá ó ṣe wá le kàǹkà? Ṣé ìwọ nìkan ni Yorùbá tó fẹ́ gba Yorùbá country ni? Nígbà tí a gbọ́ tí senator kan sọ pé this constitution tí Tinubu ń lò lọ́wọ́lọ́wọ́ is, kódà wọ́n ní concurrent list àti 12 àti kìíní kan, gbogbo ẹ̀ fraudulently ni. Ìwọ wá respect pé wàá smell nice, ó lè smell nice nínú Nàìjíríà, fraud ni. Ẹni ká gbọ́ tán àbí? Ọ̀dà èèyàn kan péré ló ní ká gbọ́, àwọn tó kù ní ká má gbọ́. Wọn comment mọ́, wọn comment mọ́. Wọ́n ti fìyà jẹ wá. Àmọ̀ tẹ èmi náà mọ̀ ni, Èmi gan mọ̀ tẹ́lẹ̀ pé Nàìjíríà, tó bá yẹ pé mo mọ̀ pé fraud ní Nàìjíríà, bí nǹkan tí mo mọ̀ nísìnyẹn, èyí tí mo fi ṣe 10 years pẹ̀lú Nigerian community, màá má ti jàjà pé Yorùbá nation nìkan la fẹ́. Mo kí bàbá mi, ọba ní Jésù, ọba ní Jésù. Ẹ má bu Jésù, ẹ fi Jésù sílẹ̀. Ẹ ní ká continue. Ó dáa, Bishop Adesina ti ní ká continue. Tí bá wá play ilé tán, Bishop Adesina máa ní kẹ́ pè wọlé. Mo kí bàbá mi Ọláyínká Ọ̀kanláwọ̀n. Ìyá mi Jọkẹ́ Bọ́dúnrin, àwọn wà ní rally. Àwọn àgbàlagbà, àwọn ò sọ pé nǹkan kan ń ṣàwọn àwọn ìyá yẹn. Ṣé mọ̀ pé Ìgbòho láti máa ní irú energy wo làwọn ìyá yẹn ní? Because we were moving too fast débi pé wọ́n slow wa down ní some stage. Bẹ́ẹ̀ la ṣe. Ah, ìyá mi Awóníyì, grandma, ìyá yẹn kẹ̀kẹ̀kẹ̀. Ah, ìyá mi kan fọ́tò lógún jà. Gbogbo àwọn grandma, egungun wọn lé kẹ̀kẹ́ ní lọ́ntẹ̀ kẹ̀kẹ́ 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 kẹ̀kẹ́. Ọlọ́run bá ń dúró ti gbogbo wa. Bankole Razak Kóìkì, káàbà act fast nínú fraudulent tí màá yín sọ ẹ, gbogbo ẹ máa ma di fraud sí ni o. Nigeria is a fraud. Abe from Jato State, from Jato Saloon. Ládùúgbò ni ẹ sà. Sorry to budging, sir. I am Abe from Jato. Jato. Ṣé ní Sùúrùlérè kọ́ nìyẹn? Sùúrùlérè nìyẹn. Bẹ́ẹ̀ ni Jato. Báyìí pé Sùúrùlérè ní salon yẹn wà. Eléyìí mọ̀ mí dáadáa, ó mọ̀ mí délédélé. Ṣe Sùúrùlérè náà ni? Kò ní bàjẹ́ fún ẹ. Ẹ fọkàn balẹ̀. Àjọmọdélẹ̀ lérí ni mo náà máa lu kọ́ńkọ́ mọ́ wọn lórí. Gbogbo salon tèmi máa ń rí ní London, wọn ń tan generator. Wàá níná, wàá máa make owó, wàá dẹ̀ máa san tax. Mo rántí, ò ní láti tún sọ yẹn mọ́. Mo ti rántí níjà tó ní Sùúrùlérè. Wọ́n ní kálísì sí tó kù. Kóìkì, ó dà, ẹ ṣe gan ni. Ẹ jẹ́ ká gbọ́ ìtókù. Èmi kúkú kọ́ mo sọ ẹ. Senator Adéyẹyè, this was 5 years ago. Ó ní Nigerian constitution can never give us peace. So báwo ni Tinubu ṣe fẹ́ wá fún wa ní peace? Mò ń béèrè ni o. Ẹ mọ̀ pé mi ò lọ sí school. Màá gbẹ jíṣẹ́ jà tó ẹ̀kúṣẹ́. Ọlọ́run dúró tiẹ̀. Mo kí ya mi dúpẹ́ Agboola. Èèyàn kan náà máa ń gẹrun lọ́dọ̀ jà tó ẹ, ó popular ní Sùúrùlérè. Gbogbo yín tó yẹ kẹ, kódà wọn Arsenal play lẹ́nìí, ó yẹ kẹ́ ra ticket kẹ́ wá wo bàbá tèmi. Ẹ má yẹ kí n tún lọ síbẹ̀. Bàbá mi máa ń ra ticket á wá wo football ní London, á fly láti Nàìjíríà. Ǹjẹ́ generation ilé ṣe bẹ́ẹ̀? UK wá dẹni tó ń restrict visa fún wa, wọ́n mọ̀ pàmò àjápa ni. Mo kí wà látà lórí ẹbí. Ìyá mi Jọkẹ́ bọ́nu, wọ́n ní, "Yes, Sister Mary, I support you for that. God sent, no one can stop him." Voice yẹn ló fẹ́ kó lọ pé tí voice Kóìkì ò bá sí nígbà títí gbowó ìrọ́lẹ̀ lẹ́pa àwọn ìyá ẹni daddy kan tó pè níjẹta. Ẹ má ká tó lọ jìnnà. Ó yá, gbóhùn sókè, bàbá mi Senator Adéyẹyè. Mo like yín sir, ẹ ṣé gan ni sir, daddy.
Those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria.
Bishop, ẹ gbọ́dọ̀ pè wọlé lẹ́yìn fídíò yìí. Bí ẹ̀yin máa tún ní nǹkan míì, màá wá sí phone line. Èmi ò ní ọ̀rọ̀ tó fẹ́ sọ púpọ̀. Action làwọn kan ń dúró dè. Wọ́n ní Kóìkì, ẹ ti rojọ́ jù, ẹ̀yin ẹ jáde kẹ́yìn rò bóyá èèyàn máa jáde pẹ̀lú yín. Tá a bá jáde, ọmọ àlè ní gbogbo wa. Mo níbẹ̀ ṣe sọ náà nìyẹn nígbà tó attack ilé Ìgbòho. Ẹ sọ fún mi pé ẹ máa jáde. Ṣé nígbà tó attack ilé Ìgbòho, gbogbo wa lọ sùn? Èmi rò pé bí action máa ṣẹlẹ̀ níjọ́ yẹn. Mo wá bá olóyè sọ̀rọ̀ dáadáa, bá mi ò ṣà, Ọlọ́run bá ń dúró tiẹ̀. Mo ní a gbọ́dọ̀ rí ẹ̀rí pé àwọn èèyàn wa ti ṣetán. A gbọ́dọ̀ rí evidence pé àwọn èèyàn wa ready, because àwọn kan náà wọ́n ti ready. Wọ́n ní ká ṣèjọba máa ṣe this fraudulent, this federal, this corrupt, this constitution. Ẹ̀jà gbọ́ ètò kù tán. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Bàbá Senator Adéyẹyè àná, lọ́wọ́ bá ń dúró tiẹ̀. Wọ́n ní Yorùbá ló ní ọpọlọ. Ẹ̀ Ṣéwù Sani, no, kò ń ṣe Ṣéwù Sani. Tẹ bá rí èlé tó wà lẹ́yìn, ìyẹn kàn ń sùn ni.
Bó ṣe gbórí lọ báyìí pé wo, ẹ̀yin Yorùbá wèrè yìí, ẹ má wàá da bíbá irú fún wa. Ìyẹn là ṣe fẹ́ jẹ́ kẹ́ wá sí Senate. Tó bá possible ni, wọn ò ní fún Yorùbá láyè ní Senate. Tó bá possible ẹ, wọn ò ní fún wa láyè níbẹ̀, because wọ́n mọ̀ pé dó a mọ̀ pé olè wà láàrin wọn, olè ní wọ́n. Kí n dárúkọ Gbẹ́ngà Daniel, ó lè ní kò ṣe nǹkan kan lógùn State, ó lè ní a gbọ́dọ̀ lè pa ni. Ìyàwó mi á ní òtútù bẹ̀rẹ̀ lálẹ́. Bàbá yìí, mo sọ fún ẹ pé tó bá ti bẹ̀rẹ̀ program, má máa sọ pé a máa lé wọn pa, ó dà a máa lé yín mú, ó dà a máa ṣe kinní yẹn fún yín. Kinní yẹn ẹ òun la máa ṣúkúlú wà lórí gbogbo wa, a kò tọ́jú ẹ̀ ni. Ṣẹ́ni gbogbo àwọn tó wà lé nísìn ẹ, ara ti kan Gaza. Ẹ ìyá mi Comfort Adélẹ́yẹ, wọn náà send ọ̀pọ̀lọpọ̀ hugs sí mi. Kóìkì yìí tó ń já agbólè tó ń sọ yìí lọ́wọ́lọ́wọ́, já agbó yẹn tán. But n ta máa ṣe ni pé ẹ jẹ́ lọ mú speaker dáadáa wá, káwá gbọ́ ní gbígbọ́ tó máa loud ẹ, torí pé ẹlòmíì ẹ, cotton bud wà létí ẹ báyìí, cotton bud. Ṣé o mọ̀ pé máa ń like practical? Wèrè bomb bastard, cotton bud ṣúkúnú ó wà létí ẹ, a gbọ́dọ̀ bẹ́ẹ̀ yọ, torí pé táyà bá yọ cotton bud yẹn, bó ṣe máa máa wò pùrù lélẹ́yìí. Tàbá ní Yorùbá Nation, á máa wò pùrù. Tàbá ní ká lọ, á máa wò pùrù, torí pé kò gbọ́ kankan. Bomb bastard, ó wà nínú ìṣẹ́, ó wà nínú ìyà, ó wà nínú ìdààmú tí Elédùmarè ò fi wá sí. Torí pé mi ti yọ tèmi, èmi ò fẹ́ kó pẹ́ níbẹ̀, èmi ò fẹ́ kó pẹ́ mọ́ ò ní dá padà sí. Ó pọ̀, ó pọ̀ yányàn. Ta ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ó pọ̀ yányàn ẹ̀. Bomb bastard, a máa jù yẹn nù ni. Ó ti wọnú etí, kò gbọdọ̀ tún lọ sínú etí ẹlòmíì. Ẹ jẹ́ lọ mú speaker wá. Wá àti máa lọ mú speaker wá yẹn, ẹ jẹ́ nǹkan máa fi lè kí n máa fi ra yín lẹ́nu tí mo fẹ́ ká gbọ́ fídíò yẹn dáadáa. Ká bá wá gbọ́ tán, bí a ti bíṣọ̀pù tó bá busy, bí a kọ́lé wà bá wa ṣe analysis, ká dẹ̀ gba call bíi méjì. Gbogbo program yìí ò ní ju 2 hours lọ. Mo ti ṣe one hour. Ìyàwó mi ń ṣe nǹkan kan nísàlẹ̀ tí mo gbọ́dọ̀ lọ tètè jẹ nínú ẹ̀, ẹ̀ kọ́ má bàa parí ẹ̀. Káwọn ní daddy bẹ́ẹ̀ lẹ́ ń ṣe program. Nigeria is a crime scene. Máa expect àwọn uncle ẹ̀ tó wà l'abroad, tó ń gbádùn ayé wọn, tó ń sọ pé má dá Kóìkí àti Ìgbòho lóhùn o, wọ́n ọ̀dẹ̀ ní wálé. Gbogbo wọn lọ promise pé àwọn ń bọ̀ ń létí Tinubu bá ti débẹ̀. Olúkálukú ti ya jókòó sí London padà. Àwọn tó gbọ́n, wọ́n mọ̀ pé táwọn bá lọ sí Nàìjíríà, tó bá kó £30,000 dé Nàìjíríà lálẹ́ yìí, tó bá máa fi di 6 months, wàá sá kúrò ní Nàìjíríà, wàá máa náwó bí iyẹ̀pẹ̀ ni. Ò ní mọ̀ bí àjọ̀nú ló wọnú owó yẹn. Ìlú tí Ọlọ́run ti àlákà òun ní Nàìjíríà. Ẹ lè máa tẹ̀jẹ̀ sílẹ̀, ẹ lè máa ṣe bí, ẹ lè máa ṣèkà, kẹ wá expect the best out of a country like that. Kò possible. Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run òmùgọ̀, kò kì í ṣe Ọlọ́run ọ̀dẹ̀. Ọlọ́run tó mọ̀ pé ẹ ti fìyà jẹ ìran oríṣiríṣi nínú ìlú òfò tí British tó create. Ṣé ẹ jẹ́ ká kọ̀ fún ilé lè jẹ, kí n kàn fi lọ mú speaker wá nísàlẹ̀ ẹ̀, ká kàn máa fi lè kẹ́ máa fi ránu ẹ̀, kí wọ́n má dàbí pé mo kàn fi yín sílẹ̀ lórí ìjókòó, torí kò dá ká fi àwọn àgbàlagbà sílẹ̀, kò dá ká fi ọmọdé sílẹ̀, ká ní Kóìkì òdẹ̀ wá lọ bẹ́ẹ̀ yẹn, òdẹ̀ fi gbogbo wa sílẹ̀. Áá, àwọn àgbàlagbà báyìí ẹ̀ ò tẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ̀ máa gbẹ́ lè mọ̀ ń bọ̀.
It's too much. This sufferness is too much for this country. Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For Ile Epo, before you win sef, you go suffer. The sufferness is too much. Please, make dem find solution for this thing. It's too much. Garri 2,000 naira. Since when my father born me, I do not buy 1,000 naira bag of garri. They're selling it 2,000 naira now. It's too much. The sufferness is too much. Even the rice, the one rice of to 1,200 naira. For what reason? Ah, it's too You buy me.
It's too much o. Pàmò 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 wèrè yìí jẹ. Ẹ̀hẹ́. Ègùn èjìká ègùn, kí ló ń ẹ ní sùúrù, mo kàn ń gbọ́ fídíò. Kí ló ń pè ní èjìká ègùn? Kí ló ń pè bẹ́ẹ̀? Because oríṣiríṣi slang ló wà ní Nàìjíríà. Kí ló ń pè ní èjìká ègùn? Mo understand. Ẹ jẹ́ bá ń fi sínú comment section. Ṣe ọlọ́mọ ẹ̀kẹ́ dà wá lórí rú. Ó ní this sufferness is too much. Ó wá pé kíní, ó ní èjìká ègùn. Kí ló ń pè bẹ́ẹ̀?
Ṣé pọ̀nmọ́ nìyẹn ni àbí báwo? Àbẹ́ja Titus, àbẹ́ja kí ló ń pè ní èjìká àgbọ̀n Nàìjíríà? Ẹ ní táwọn kan wá fẹ́ ni pé ká máa ṣe analysis Nàìjíríà. Ó yẹ kí Tinubu ṣe báyìí, ó yẹ kí Kàsódò ṣe báyìí, ó yẹ kí kẹ́kẹ́ ṣe báyìí. Ìtàwọn kan máa ń deliberate nìyẹn tó bá ti wà ní party, tó wà ní beer parlour, wọ́n á máa ṣe analysis Nàìjíríà tí kò ní any foundation. Àwa náà mọ̀ ẹ̀hẹ́n, wọ́n ní dry panla, dry panla ló ń jẹ́ bẹ́ẹ̀. Èjìká ẹ̀gùn, Bishop Adesina, ẹ̀yin náà máa jẹ́ panla, panla dá lára. Ó yẹ jẹ́ ká padà lọ gbọ́ fídíò yẹn torí mo fẹ́ ṣí phone line kẹ́kọ̀ọ́ pé wọlé kájọ gbọ́ra wáyé. Ṣé ká gbẹ́lẹ̀ náà? Ẹ jẹ́ ká fi lè sílẹ̀. Sufferness ò tí suffer. Ẹ bọ́ sójú títì náà, ẹ kàn pariwo sufferness. Ẹ jẹ́ ká wá gbọ́ fídíò yẹn láti bẹ̀rẹ̀ nísìn.
Is the credo of our republic.
Mo ń bọ̀ ní sùúrù.
Unity and faith, peace.
Ẹ má bínú. Ẹ ká wá gbọ́ láti bẹ̀rẹ̀ without no interruption this time around.
And progress. The truth is, whatever a man sows, the same he will reap. And that goes for a family, that goes for a tribe, that goes for a nation, and that goes for a multinational republic such as Nigeria. When a nation or republic cannot keep faith with justice and with the truth, it will never achieve unity. It will never achieve peace. And it will never achieve progress. Mr. President, sir, one of us quoted from this constitution and went ahead to make prescription for how to move forward. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. That is why those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system. And then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place The same safeguards that presidential system across the world put in place so that you can have what it needs to run the society. In this chamber, we try to federalize the police system. In this chamber, we failed. We failed because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose, and the vision and the understanding of what is making nations across the world to work. A man from Otukpo was the DPO in my local government when I was chairman. The man did not speak Igbomina in an Igbomina local government. The man did not speak Yoruba in the Yoruba local government. Every crime is local. And the solution to every crime is local.
Now, ibi tí mo fẹ́ lò gangan nìyẹn. Let's go back to the member of parliament that punched a public in the UK. Let's go back to that article. The Labour Party spokesman said Mike Amesbury, orúkọ ẹ̀ nìyẹn, member of parliament, has been assisting not London police, not Manchester police, not Birmingham police, not any other police, but the police within his own borough, tó ń pè ní Cheshire Police. Now, let's go and do a background check. Àwọn wo náà pè ní Cheshire Police? Let's go and find out about Cheshire Police and see what we can learn from them. Right as I put on Google, and the Cheshire is spelled Cheshire. We don't spell it like that in the UK. So I'll say Charlie Hotel Echo Sarah Hotel India Romeo Echo. It comes up with its own website. Boom! That is called Cheshire Constabulary. And when I click on their website, boom, right there is now telling me a couple of things. Report. What do I want to report? I click on that. I want to report a crime because a Fulani man has eaten my crop. Mo kàn ń lo àpèjúwe ọ̀rọ̀. This is how a country is meant to operate. Every state has its own police, but they are using that to deceive Yoruba people now. Wọ́n ti ń fi yẹn deceive wọn.
Ah, a máa gba state police láìpẹ́. Koiki, shut up. State police, Tinubu ti ń ṣiṣẹ́ lé lórí. Bàbá Jagaban máa fún wa ní state police láìpẹ́ yìí. Mo ní ẹ̀ lẹ́gọ̀ọ́ mélòó ṣé nígbà tó bá ṣe tán ní 2027, ó mọ kọ́kọ́ ìwà àti Ìgbòho ẹ̀ẹ́dẹ́kọ̀ mọ̀. Tinubu ti ń ṣiṣẹ́ lé lórí.
Fraud. And you will expect people like Dele Momodu, people like Dele Farotimi, people like BB people wey go school, wey go education school, to know say that country, na Yoruba nation. Instead of them to come straight, they go dey reverse like that. They go dey rewind. They go dey reverse. Nigeria will be the oh, part of everybody. Now, under the Cheshire Police, they are asking me, what do you want this evening, Koiki? Do you want to report a crime? Do you want to report rape, sexual assault? Ẹ̀yin máa tọwọ́ bọ̀dí kéékèèké. À report yín fún pólísì wa ní Èkìtì nígbà tá a bá gba Yorùbá country. À report ẹ ní province ẹ, ó nídìí láti ṣe máa sá lọ sẹ́kọ̀ọ́, à lọ gbé ẹ wá. That is why they will commit a crime in Ibadan. They will take them to Abuja in Yoruba land. Wọ́n pààyàn sínú ilé Ìgbòho, wọ́n dẹ̀ gbé lọ, wọ́n gbé case yẹn lọ sí Abuja, káwá máa yanjú ẹ̀ l'Abuja. And we tolerated this for too long because we didn't know there is a fraud. Do you want to report a missing person?
Lost and found, domestic abuse, road traffic incident, report antisocial behavior, fraud, bribery or corruption, or stalking or harassment, or lost or stolen vehicle. This is just under one police force in the UK. You can see why they can deal with crime as it is happening, because human beings will continue to commit crime even tá a bá gba Yorùbá country. Let's complete the last part of this video. Mo kí gbogbo wa.
The earlier that senators in Nigeria summon the courage to say we should not continue to deceive ourselves.
So who among these senators will summon the courage to tell us the truth? Do you think that Ibikunle Amosun, with that is fìlà gogoro, you know he normally wear fìlà gogoro, Ibikunle Amosun, the former governor, ṣé ó máa sọ̀títọ́ fún wa? Or Gbenga Daniel, or Yayi tí ń prepare bóun náà ṣe máa jẹ governor Ogun State? Yayi, yeah, the same Yayi, that criminal one that was operating from Alimosho that run to Ogun State. Nígbà tó jẹ́ Alimosho run dáadáa, tẹ gbà láyè, ó jẹrun dáadáa, àdúgbò àwọn kan ní kí n má dárúkọ. Ó jẹrun dáadáa, ó jẹrun, ó jẹrun, ó jẹrun, ó jẹrun, ó jẹrun. Ó wá wò pé ha, òun náà máa fẹ́ di governor náà tí Dàpọ̀ Abíọ́dún bá ṣe tán, ọmọ jẹ́ n padà lọ sí state mi. And we allow that nonsense. Àwa wá jókòó síbí, àwa wá sọ pé, look, all this cannot work, let us do the needful. Kí ni needful? Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí èèyàn yẹn jẹ́ ẹni tí àwùjọ ń dúró dè pé kóun náà wá darapọ̀ mọ́ ẹni tó ń lọ lágbàáyé. Àwọn wo lènìyàn náà? Ìran Yorùbá. Ó wá dìjà láàárín àwa kan, àwọn èèyàn wá jókòó, Kóìkì ó lè, Kóìkì ó lè. Èyí tó jẹ́ òkodo ọ̀rọ̀ tó yẹ kájọ fojú wò, kájọ gbé jáde, wọ́n abandon yẹn. Ah, Yorùbá nation wọn lẹ́ ń fẹ́ tí Tinubu wà lórí ìjọba. Àdẹ̀tí gbọ́ season kan sọ fún wa pé anything about this constitution is a fraud, and we are expecting Tinubu to operate Nigeria with the same fraudulent.
It's too much. This sufferness is too much for this country.
Hey, please. I don't know whether his sufferness is too much. Shut up. Stop disturbing our peace of mind here. If it's too much, ẹ bọ́ sójú títì. Nigerians are living in denial. You know, Nigerians are still praying that God, please help Nigeria after the EndSARS massacre. They are still praying for God, come and help Nigeria. Ah, Koiki, we will save Nigeria. Okay. You can save Nigeria, but we are not going to save Nigeria. Baba, kí lẹ sọ níbí báyìí?
Put more soldiers, more police, but don't take anybody to where they don't. We are the language. They should legalize the Hausa language for now. All the languages in school, you should be teaching all Nigerians. We've wasted a lot of human souls in the north in the place we wanted to keep Nigeria one. But we should let Nigeria know who bind us together. Is it God or human being? What bind us?
Who bind us together? Is it God? Ẹ bá wa bí Bàbá Adébóyè pé ṣé Ọlọ́run ló so wá papọ̀ ni àbí èèyàn? Tó bá dẹ̀ jẹ́ èèyàn ni, why tá a lè tú? Kí ló ń fa delay tí a lè tún tí kò ń ṣe Ọlọ́run ló kó wa papọ̀? Why? Torí jẹgúrújẹrá oríṣiríṣi agbọ́pọ̀ ọmọ Bàbá Adébóyè náà gba contract lọ́wọ́ El-Rufai, short man devil. Ah, ah! Báwo lọmọ pásítọ̀ ṣe gba contract ní Kaduna tí wọ́n ń pa Christian? Abájọ tí gbogbo wọn dákẹ́ tí kò kì í sọ̀rọ̀ pókè. Àwa kọ́ ní bàbá gbọ́hùn sókè, bàbá ò gbọ́hùn sókè, ọmọ ti gba contract ní Kaduna. Ah! Wọ́n pa Deborah, wọ́n pa Christian ní Kaduna.
El-Rufai nínú fídíò kan tá ti play, ó ní táyé máa fi dáyé, Christian kankan ò ní jẹ governor ní Kaduna, and we are meant to be in a secular state or secular country. Òyìnbó oríṣiríṣi. Fraud, fraud. Àwa wá jókòó lábẹ́ bàbá wa emeritus, emeritus, emeritus professor, emeritus professor that knows that the only way for Yoruba existence to continue is to dissolve Nigeria and let us go our separate way. Ah, no, this professor no know anything, no, it's too slow. We need regional government, we need restructure. Wọ́n tún fi yẹn divert gbogbo attention wa. When every Yoruba should be shouting, "Yoruba nation is the only solution," àwọn jẹgúrújẹrá, àwọn yẹn tún gbé restructure jáde. Àwọn jẹgúrújẹrá, àwọn yẹn sọ̀rọ̀ regional government. When Adigun send kankan sí mi, let me see if I can read it up quickly. But while I'm gonna prepare for that, let me just give us another nice video to listen to. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, mo kí wa, mo kí wa. Fẹlá ló sọ eléyìí nígbà kan kó tó kú.
These yeye people, they fit deceive you.
They fit deceive you.
Why dem dey do like crazy people like this now?
Okay.
One day you must ask them.
We are already asking them, Fela.
Ask them.
We go ask them.
You must ask.
We are asking.
When the time is ready,
We must ask. Mo kí ẹ dáadáa, brother mi.
Everybody.
Olúbùnmi Adéwálé, kò ní bàjẹ́ fún ẹ. Nígbà tá a kọ́kọ́ lọ lẹ́kan tá a ti lọ tipẹ́tipẹ́ ẹ̀, àwọn yẹn ti ń wo Kóìkì pé, ah, ó yẹ kíyàn mọ́rú bọ̀bọ́ ìmẹ̀, ah, bọ̀bọ́ akíkanjú ni bọ̀bọ́ ìmẹ̀. Ó wá kí mi ẹ̀, kò ní bàjẹ́ fún ẹ. Aláàmà bá ń fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo yín tá a máa fi délẹ̀ lérí. Bọ̀ pé èèyàn kan ní Nàìjíríà ò ní dissolve, áyà di ogun ni, àbá kan jẹ́ nǹkan á bàjẹ́ gidi tẹ́ ẹ̀ bá jẹ́ ká yanjú ẹ̀ létòlétò, kí a lè jọ padà, ká lè lọ refine, ká lè kúrò nínú ẹ̀, ká lè gba Yorùbá nation. Nǹkan máa bàjẹ́ tó ń ṣe kékeré. Fact lẹ́gbọ́n lẹ́nu mi before 2027. This one no be the last one tá a máa sọ pé kankan. Everything will bàjẹ́. Ó better kó bàjẹ́ pé ká wá ṣẹ̀ lọ tuntun ẹ̀ ní kúre bomb bastard. Mo kí Samson Akínọlá. Àwọn ilé tí àwọn bàbá yìí ti jà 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 ní UK, wọ́n máa lọ ń jà níwájú embassy ní, wọ́n máa lọ ń jà níwájú Home Office. Bàbá tó wọlé yìí, Samson Akínọlá, nígbà kan wọ́n ó rà pé mò ń wo pé wọ́n ò fẹ́ agree pẹ̀lú Yorùbá nation, wọ́n máa ń sọ̀rọ̀ Nàìjíríà. Nísìnyí àwọn kan tí bàbá kan ti ń align dáadáa pé Yorùbá nation nìkan lọ́nà àbáyọ. Àwọn kàwé, wọ́n lọ sí Nàìjíríà, wọ́n jàjàjà activist. Àwọn bá activist lára àwọn bàbá yìí ni Samson Akínọlá. Don't let anybody fool you. Ìyẹn ò mí pa àwọn tó sì ń ṣe Nàìjíríà, because Nigeria is still a country. So àwọn tó ń ṣẹgbẹ́ Nàìjíríà, ẹ fi wọ́n lẹ̀. But ọmọ Yorùbá ò gbọ́dọ̀ tako àwa tá à ń pariwo Yorùbá nation. Tó bá tako, ọmọ àlè Yorùbá nìyẹn. Obìnrin nìyẹn ni, ọmọdé nìyẹn ni, àgbàlagbà nìyẹn ni, ibikíbi tó bá wà lágbàáyé, you are a born bastard. Pé à ń pariwo kí ìran wa dá dúró, ò ní pé ká shut up. You are a born bastard ni mo sọ. Ọmọ àlè Yorùbá nìyẹn, torí pé ọmọ àlè Yorùbá kò gbọdọ̀ ta ó. Èmi ò ní kẹ́ máa tí máa ṣe Nàìjíríà, because Nigeria is still a country, but má tako ìran kan tó ń pariwo pé ká dá dúró, ká níjọba tiwa, ká ní gọ́ọ̀mẹ̀ntì tiwa, ká lè fọ́n kọ́ mọ́ gọ́ọ̀mẹ̀ntì wa lórí tí wọ́n ní mọ́lọ́pàá jáde. MP ni wọ́n ti so mọ́lẹ̀ lálẹ́ yìí nísìn, wọ́n máa fún ní bail. But MP ní UK, ó lọ punch ará àdúgbò, ó punch, ó sọ̀rọ̀ ẹ̀ di Mike Tyson. Wọ́n ní ọmọ bàbá ẹ wá síbí ìbájáde, wá bá wa sọ̀rọ̀ ní police station. Ǹjẹ́ senator kan lè lọ sí police station kí wọ́n question ẹ̀, níbo ni Yahaya Bello wà? Kò ní da fún EFCC chairman, ó ní sóríire, ogun máa pa ẹni, torí pé o sọ fún wa pé tó o bá mú Yahaya Bello, o máa resign. Olórí burúkú ààrẹ ò resign. You are a born bastard, EFCC chairman. Ó lè ní gbogbo yín. Ìwọ ló sọ fún wa pé ọmọ Yorùbá nìyẹn, ó dẹ̀ máa bá wa mú Yahaya Bello tó kó $720,000 cash, ó sanwó fún ọmọ tí kò mọ̀ bóyá ó máa kú, ó máa yè, ó sanwó school up front. Ìwọ wá ń tako Yorùbá nation. Ọmọ àlè nìwọ náà, ọmọ àlè nìyẹn. So kí ni a fẹ́ mú nínú Nàìjíríà ju pé kòlùkàlùkù máa lọ?
Lílọ yẹn ló ń dá wàhálà lẹ̀ báyìí, torí pé báwa ṣe ń pariwo Yorùbá Nation níbí, tó ń pariwo lọ́hùn, àwọn kan tún dé, wọ́n ní no, Kóìkì á máa restructure ni. Wọ́n ti gbàgbé pé tó bá restructure, ó sì máa máa represent Nàìjíríà as British Nigeria High Commission àbí Nigerian High Commission. Èmi lọ́bẹ̀ láìpẹ́ yìí, ẹ̀mí àti wọn ládéhùn kan tá a máa pàdé, ó kù díẹ̀. Àwọn kan, Kóìkì má lọ sí embassy o. Kò sí nǹkan tẹ́ lè ṣe fẹ́mi sẹ́ nílùú yìí á sí Nàìjíríà. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Mo fẹ́ ka nǹkan kan tí Àdìgún send sí mi bọ̀kí tó kà á. Ẹ jẹ́ ká kọ̀ tún fi lè ká fi prepare ground yẹn. Ẹ jẹ́ àgbọ́ pásítọ̀ yìí díẹ̀.
A poor worker who may have a family of two or three or four, for his feeding, for his accommodation, for his house rent, for his medical care, for his children's school fees. How wicked, how blind, how can we do that? And we think that God will bless our country. We think that it is by bringing a new national anthem for God to bless our country. How can you commit this crime against humanity? For me, this is a crime against humanity. Because the poor people who cannot afford to buy gari, I'm not saying they will buy, that they are to buy.
Bàbá a ti gbọ́, ẹni tẹ́bí bá ń pa kọ́ bọ́ sójú títì kò ní bàjẹ́ fún ẹ. Brother mi Olúbùnmi, ó ní we are the first to watch television in Africa even before France. Today you cannot compare CNN with NTA kẹ. NTA kẹ. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí Mákànjúọlá Àdìgún, ẹ wo bó ṣe break down regional government. Regional government will not allow Yoruba voice in United Nations. I don't think ṣe rí, Yoruba country is not about Fulani nìkan. We are talking about a Yoruba nation that will represent every part of the globe, and you will be part of it. You are not happy for that. That is the Yoruba nation we are talking about. So when you are in a regional government, Nigeria will still be the one representing us in the United Nations. Mo kí bàbá mi Samson Akínọlá, àjọ wà ní UK yìí, èmi bá wọn nínú ìlú yìí ni. Ó yẹ kí gbogbo wọn ti padà sí Nàìjíríà tó bá yẹ pé Nàìjíríà is truly working. Activist lọ́ọ̀yà ni wọ́n, wọ́n máa lọ èmi lẹ máa rí àwọn máa ń pariwo mọ́ Nigerian High Commission àti Home Office. Wọ́n máa ń bá wọn jà ní pé ẹ fáwọn èèyàn níwèé. Bàbá yìí ó ní Nigeria is a scam. Do you know that Nnamdi Kanu started with one Nigeria? That is to tell you that one Nigeria is a fraud. Wọ́n ní yes, restructure is a scam. Má jẹ́ kó deceive ẹ pé restructure, ah, need any restructure. We want look, we can get a Yoruba country and we can have every one of us, kódà àwọn tó jẹ́ olóṣèlú, but in tó kàn ṣẹlẹ̀ ni pé wọn ò ní lè operate bó ṣe ń operate nínú Nàìjíríà, because wọ́n mọ̀ pé that operation, that operandum will get stopped, because a constitution will guide and pilot every part of Yoruba land, and nobody will be much bigger than the constitution or the province wherever you are living in Yoruba land. That is what we are asking for. But the politician knows the game. And what they are going to do now is they are talking about 2027 already. Olúbùnmi ní Lugard no go rest in peace. Kò tẹ̀ ní kò ní spirit ò ní rest. Now let me read this quickly. Regional government will not allow the Yoruba voice in the United Nations. Do you know that there are some countries inside United Nations, they go dey raise their voice like that and they go dey listen to them? But 65 million Yoruba people that can be well represented inside Europe, inside United Nations, we are not there if you are in the regional government. It will not allow us to have our ambassador and high commissioner in the Commonwealth countries. What that means is that if we remain in Nigeria through proxies of regional government or restructure, we can't have a Yoruba ambassador representing us. Look, àwa tá ti gbé ní UK, we have seen a lot of ambassador, either it's Yoruba, Tafat was there, he's from the north and all that. But I want to just see a Yoruba embassy that I can go there and say, "Ẹ káàárọ̀, mo kàn ní kí wọ́n á kí yín bíbá ni o, kí ló tún dé Kóìkì? Ṣé wàhálà ṣẹlẹ̀ ni?" Kò sí wàhálà, mo kàn ní kí wọ́n á kí yín ni. That will be our own embassy with our own ambassador. The people wey go dey work there, Yorùbá ló máa sọ, wọn ò ní sọ English. Go to Nigerian High Commission now. They have to represent every one of us. They have to represent Igbo, Hausa, Bendel, anybody, because it is a fraud country that is called Nigeria, and they have to communicate with us in one language that was forced on us by the monarchy system called English. The line is open because I need 30 minutes. But ẹ jẹ́ kí n sáré kà tán. If you want to call in and you know the studio number, I'll take your calls. But at exactly 2 hours, I will bring this program to an end so that I can go downstairs and enjoy the rest of the Sunday with my family. Let me start again. Ẹ ṣé gan, Pastor Mo. True talk. We need a Yoruba embassy, not a fraudulent Nigeria. I was in Belfast, as you all saw me and Igboho. Mo ń bí Màmá Bọ̀bọ̀ àtàwọn tí mo bá níbẹ̀. Mo ní ìjẹ́ Nàìjíríà ẹ àwọn ẹ bàbá mi Samson Akínọlá. Do you know that wọ́n ọ̀tẹ̀ rántí pé àtẹ̀ rántí pé I don't know, because when I was with the Nigerian community, mo rò pé wọ́n sọ pé àwọn lọ sí Belfast rí, èmi ò gbọ́ rí. So it's like pé àtẹ̀ mọ̀ pé Nigerian community wà ní Belfast, and there are quite a lot of them there. Not in million, because the whole population there is about 395,000. But at least, give and take, we will have about 20,000 or more Nigerians that are Yorubas in Belfast. But when I was engaging them I got to the venue early to set up my media. Ẹ má bínú, the lighting there was not the best. It was like a disco light. They should have just given us a bright light. That's why the broadcast was blah, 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 blah. So I was engaging some of the Nigerians that I met there, Yorubas. And the woman said, nobody from London normally come and visit us here. I asked if they have an embassy in Belfast. They said they have to travel to Dublin. That is the nearest embassy to them. When we have a country, we will be representing, our government must represent us in every corner of the world. Even ká wà ní Afghanistan, we must be represented there. That is what they call a country. You would think that Nigeria should be able to look, Nigeria should even have the privilege to have many, not embassies all over the place, but in the UK, maybe one embassy in London, but many functioning office representing Nigerians in Scotland, in Wales, in Belfast, in every part of this UK, because UK is the backbone of Nigeria. But yet, the people in Belfast, I am not making this up. Tí bá parọ́, yín tẹ́ wà ní Belfast, ẹ já mi tẹ́ bá wo program either live or when you watch it again, and put it in the comment. There is not a single representative of Nigeria government in Belfast. They have to go all the way down to Dublin. So we are just about 31 minutes. If you want to call in, I will take your calls and before we end the program in half an hour. My name is Olami Koiki. You've been watching my Sunday broadcast, and mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. I'm reading some of your comments as well, and I guess we have a call coming through. Ifábíyì Ojúgbọ́nà, mo kí yín. Basti Ọláìwọlá, mo kí yín. Mo kí brother mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, uncle mi, an activist to the core, Samson Akinola. I love you so much, and we pray to continue to have you. Let's go to another Samson, but this other one is coming from Samson Ajiwole from the United States of America. Go ahead, your life with us on the Koiki Media. The number to call, I don't know it off though. That is the problem. Ẹ jẹ́ tó bá mọ nọ́mbà mi, bá mi fi sínú comment section kí n sáré pè síta. Ẹgbọ́n sókè, bàbá wa, ẹ ti wọlé.
God bless you, my brother.
Amen.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ gidigidi.
Àwa ni ẹ sà.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Àwa ni ẹ.
A máa ya, a máa yọ.
Àmín Jésù Kristi.
Kò sí àrà kan tí wọ́n lè dá mọ́. Òkété ti wọnú, ejò ti gbé òkété mì, ikú ló máa pa gbẹ̀yìn.
Àmín.
Because you see, I send the voice note sending jẹta, I think, yeah, 3 days ago. I know you know, I know you open it, you hear it.
Yeah.
You see, kò sí àrà ṣẹ́ni gbogbo strategies tán lò. The only thing tó dùn mí jù ni that wicked president they are talking, they are calling himself Tinubu. That man is a demon. He's a demon to the core. Ah, ọ̀rọ̀ pé ìgbà tó ń wà lẹ́kọ̀ọ́ tó ń sọ pé tó fẹ́ lọ sùn dálẹ́kọ̀ọ́ fẹ́ lọ sùn ni. Ohun tó gbé mi ti kọjá, ó ti jù lọ. Ìsáyédà kó pọ̀ àbí kó kú pẹ̀lú ẹ̀.
Kábíyèsí ẹ̀.
Because of what? You see people, ibi tẹ́ ti máa mọ̀ pé this man is wicked. Ni wípé Wọ́n pọba, wọ́n pa jòyè, wọ́n pa gbogbo ẹ̀. Kò ever make statement lórí ẹ̀, count it. Mo sọ nígbà tán campaign. Ó èmi tẹ̀lé nìkan á jẹ́ òbí. Ó ní, "You people, you don't listen to people." Mo ní kí lẹ fẹ́ fi hold Tinubu tó sọ pé òun fẹ́ ṣe? Ẹ go through manifesto. Kẹ point out pé nǹkan báyìí ló ń fẹ́ ṣe. The only thing tó fẹ́ ṣe ni pé àwọn ló kàn, òun fẹ́ débẹ̀. Àwọn dẹ̀ ti débẹ̀ nìyẹn. Kò sí àrà tó lè dá. Mo ti ń sọ ní tẹ́ bá mọ̀ mí, tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ mi dáadáa, mo máa ń sọ anytime láti 2021, 22. Kò sí àrà tí kò sí policy tó máa gbé jáde ní Nàìjíríà yẹn sẹ́ tó máa work. Kò sí, because of what? Kò sí flag, kò sí record Nàìjíríà ní the table of God again. It's gone, it's gone since 2021. Kò sí nǹkan kan. Mo sọ, mo ti sọ several times. Jẹ́rìí, ohun tí mo kàn fẹ́ sọ ni pé, jẹ́rìí, ní time tá a wà yìí, títí tán fi máa lọ ṣe meeting tán náà fẹ́ ṣe, kí gbogbo everybody, ẹni tó bá lè lọ sí ju ọba lọ́dọ̀ níwájú ilé ọba, àwọn ìgbìmọ̀ tó bá mọ̀ tán lè lọ bọ́ ọba àwọn individually, tán lọ sọ fún wọn pé òkété ti bórù. Òkété ti bórù. Ayé ìgbà Babangida tí Ọọ̀ni of Ifẹ̀ ìgbà yẹn sọ pé it's talking sense. No king will come out and telling us somebody is talking sense now because a ti mọ̀ pé wọ́n ti prepare owó lẹ̀ fún wọn. Wọ́n dẹ̀ ti prepare strategy tó máa lò. Wọ́n fẹ́, they want to get their signature, they want to get their picture so that they will use it to send it to go and counter ìwé tá lọ submit. Kò lè work. Ọwọ́ Ọlọ́run ni èyí. Kò sẹ́ni anybody tó bá fẹ́ ọba kọ́ba tó bá gbàbọ̀dé lélẹ̀, ó máa kú sí ni.
Àmín o.
Ọba tí ò níyì mọ́, wọn ò níyì kankan mọ́, they don't have anything. Wọ́n ti fowó dí wọn lẹ́nu. And Tinubu dẹ̀ strategy Tinubu, gbogbo iṣẹ́ ló ń ṣe round the clock now to strategize. After the king, ó tún máa gbá another strategy jáde just to make sure that he retain himself. Just to make sure that how can somebody that is sensible is now talking that is talking about 2027? No matter whosoever you are, no matter your position, if you are mentioning 2027, you are a fool. Èyàn ò tí ì sọdún 2, ẹ ti every way àwọn ti ń pariwo. Kò dẹ gbogbo ariwo tẹ. Okay, my brother, gbogbo ariwo tẹ pa náà, èwo ló something? Instead tẹ bá ti pariwo, nǹkan tó di another policy tó máa jáde ni pé wọ́n á tún gbé another yoke sí i. Nígbà tí Mose àti Aaron lọ bá Fáráò ẹgbẹ́ káwọn èèyàn mọ́ lọ, kí ló sọ fún wọn? Ó nítorí pé iṣẹ́ òótọ́, iṣẹ́ òka yín lára lẹ ti sọ pé kẹjẹ káwọn èèyàn. Ó ní kí àwọn task master kan tó máa gbé burden lé wọn lórí tó dà wọn ò ní lè lọ. Wá àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọn kọ́, Ọlọ́run gbé wọn jáde. Kò dẹ̀ sí single person, kò sí single person, the Israelite, tó remain in Egypt. At this point, mo sọ, kò sára tán lè dá, kò sára tán lè dá. Ẹni tó bá gbégbé kúgbé, Ọlọ́run á lù pa.
Àmín Jésù Kristi.
It doesn't cost God to do it. Tó ọba kan ṣe wọn, àwọn ọba kan ṣe máa lọ, á lọ bó náà fẹ́ lọ, ilé ìwò náà fẹ́ padà sí. Ọba kọba wọn màmá màmá ń gbọ́rọ̀, wọn ń gbóhùn ni wọ́n ń gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Káwọn ọba tó gbọ́, ọba kọba tó bá lọ, ṣọ́ba ò lọ́mọ ni, ṣé wọn ò léèyàn ni? Tó ọba kọba tó bá gbà bọ̀dì, ìbọ̀dì á gbé mi.
Àṣẹ o.
Ẹnikẹ́ni tó bá, ọba kọba tó bá ti gbà bọ̀dì, bí ejò tó mi òkété ni. Àmì gbẹ̀yìn nìyẹn, òun ló máa pa.
Ọ̀dà.
Anybody tó bá ti gbà bọ̀dì, ikú tó máa pa ló gbà yẹn. God bless you, continue. God bless My brother.
Thank you so much. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí ẹ̀gbọ́n mi Samson Akin. Wọ́n ní Yorùbá nation is the best way forward. Why? The power bestowed by the AGF, Attorney General Federation, is usurped. Ah, àwọn òyìnbó ńláńláńlá. IG section 174 1C of the 1999 Constitution. The Attorney General of the Federation can stop any criminal proceeding without telling the citizens any reason. This is a huge fraud. The number I've been posting, in case you are asking where is the number, I've just been posting the number. Please call in and come and give us your own view on this discussion. I think we have a new caller coming through. It hasn't come through yet. And you can call direct or you can call on WhatsApp. We take both on this platform. This line is not coming through. I can see it coming, but it's not fully in yet. Bí a kẹ́ pè padà.
because I'm not sure why it is hanging. Let's pick the call again and see. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. My name is Olayomi Koiki, your popular Koiki Media, bringing the world closer to your doorstep. Okay, this line is really not coming through. Maybe you want to call us back. I'm not too sure what is going on there, but it's not coming through at all. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Please call in the number I've just put on the screen so that if you want to add
Please call in the number I've just put on the screen.
Your own little message as well. We are not here to try to discredit or bring anybody down, but what we are saying is that Olubunmi said regional government, we don't want it. Look, it's a fraud, and there's no reason why we should endorse it. What we should ask for now is a full Yoruba country. Hello, caller. Hello. All right. Kò possible láti France. This call is coming from France, so why are we having problem with your network? Please do call back. Let's go straight to Bishop Additional to give us one or two discussion, and then we'll come back again. I still have about 20 something minutes to play with, so you will still be able to come through as well. Oh, let me take off my airplane mode so that in case people wants to call direct. I actually have the phone on the airplane mode. I'm not sure why. Even though I have my data on the phone and I'm still also using my Wi-Fi in the house. So, all right, let's take this caller again. Hello? Hello, caller. All right, I don't know. Hello, can you hear me now? Ẹ kálẹ́, ẹ̀gbọ́n sókè àti ń gbọ́ yín nísìnyí. Àwa ni.
Ṣé nǹkan tí kò fẹ́ sọ ni pé ṣe rí àwọn ọba yẹn, ètò bá ti sign kìíní yẹn, wọn ní gbọ́wọ́ oṣù. Because under local government náà wà. Ń ṣẹjọ́ wọn, under local government ní gbogbo wọn wà. Ó lé ọba méjì kan ní Kogi, ẹni Kwara ni ò ní nǹkan àwọn ń gba salary tó lọ́wọ́ náà ní bá fún àwọn Fúlàní lọ́rùn, àwọn yẹn lè má sign. Àwọn yẹn ò gba salary. Gbogbo àwọn tó kù wà, ètò bá ti sign, salary ẹ̀ máa dúró ní o.
Ọ̀dà. So da kọ́ sign, kọ́ má gba salary, kọ́ sign so that kí wọ́n lè kó wa lọ sínú inú ìgbẹ́ padà, torí inú ìgbẹ́ ní Nàìjíríà.
Àwọn Yorùbá ò fi owó ṣeré.
Owó ìṣá ni.
Nǹkan tí àṣàrí tó ń pè wá níbi tó yà nìyẹn.
Okay, wow. Ọ̀dà. Okay. We see how it goes. We will monitor the situation, but I can confirm to everybody watching again tonight that Igboho is not traveling to Nigeria. Igboho will not attend any meeting present himself in Nigeria. We know it is a trap to hold him down and then say, "Ah, tó bá ti ń jáde nínú meeting yẹn báyìí, wàá kọ̀ ràgàbo Igboho ni." So thank you so much, Samson Akínọlá ẹ̀gbọ́n mi. Ẹ ṣé gan ni, caller. Yeah.
Chief lè ṣe Zoom meeting náà, chief ó lè ṣe Zoom.
Oh yes, they can. He can do Zoom. There's no doubt about it. But what they want is they want him to come personally, and that is not going to happen. So I can tell everybody that. Ẹ ṣé gan ni, bàbá yẹ ká tún gba call mi. Ẹ ṣé gan ni. Tẹ́ ẹ dẹ̀ máa pè wá ní gbogbo gbà. Tó yà máa ń gbádùn ẹ̀yin ẹ̀gbọ́n mi báyìí. Kẹ́ máa fi call pè wá. Ẹ̀gbọ́n mi, bàbá mi, Uncle Samson Akínọlá ti ní Kóìkì, a máa make sure padà darapọ̀ mọ́ yín. Ẹ mo fẹ́ fún ìyá wa Agboola Bishop, èmi ni máa override yín kákọ̀ fún ìyá wa yìí tí wọ́n ti pè wá láyè ká gbọ́hùn wọn, torí máa ń láì kí n gbọ́hùn àwọn obìnrin, àwọn màmá wa, àwọn nílàkàyè tó máa ń lọ bí tọbìnrin. Ẹ mọ̀ pé àwọn màmá wa, ẹ gbogbo alámúyan wọn kọ́lọ̀ ń jẹ́ ká rí wọn pẹ́. Ẹgbọ́n sókè mà.
Hello.
Ẹ ti wà lórí line.
Hello.
A ti ń gbọ́ yín.
Ok. Nǹkan kékeré tí mo fẹ́ sọ ni pé ọba olórí ọba Yorùbá, mi ò fẹ́ dárúkọ ẹ̀, tó ń go around káàkiri sọ́dọ̀ àwọn ọba yẹn. I hope they are not preparing another oko ẹrú for us. Àwọn ló máa kó sínú ẹ̀ o.
Àṣẹ Èdùmàrè.
Àwọn fúnra wọn ló máa kó sínú ẹ̀ because enough is enough. We are tired of staying in overseas. We want to go back to our land.
Okay.
Àwọn ló máa kó sínú, àwọn náà dẹ̀ máa tó àṣírí wọn. Gbogbo àwọn nìkan ló fẹ́ máa gbádùn, àwọn náà fẹ́ yàwó 10.
Àṣẹ Èdùmàrè.
Àwọn tó kù ò lè ní, wọn ò gbúdọ̀ níyàwó, wọn ò gbúdọ̀ bímọ mọ́.
Àwọn ọ̀dáwọ̀ tó lè àwọn ọ̀dáwọ̀ tó lè fẹ́ wà lè má rí.
Orí wọn ti gbá orí wọn ti gbálẹ̀, wọn ò ní rí ṣe lọ́tẹ̀ yìí wá.
Àmín, àmín.
Tí wọ́n bá fẹ́ lọ dà wá sóko ẹrú mi, ibi tó bá ti lọ, Ọlọ́run máa fẹ̀ jẹ wọn sójú títì.
Àṣẹ, mo fi àṣẹ sórí ẹ̀, àṣẹ sórí ẹ̀. Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ ṣé gan ni, ìyá wa, àgbádùn yín. Ẹ kí n tó padà sọ́dọ̀ Bishop, ẹ bàbá wa Díòye Ṣógbàmú ẹni, we don't understand Yorùbá nation since these days. Why slowly on this matter? Kò slow, ó kọ̀ dàbí ipò slow ni. Ẹ lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò pé slow, but kò slow. Ẹ jẹ́ ká máa rántí pé we are trying to avoid bloodshed as much as possible, and I'm being honest now, but there's no doubt about it, it will happen. So tẹ́ bá sọ pé slow, á jẹ́ pé bóyá ẹ wo gbogbo tó lọ within the 4 years of this movement. Igboho himself was kept for 2 years in Benin Republic. Ìyẹn lásán ó kó ìrònú bá ọ̀pọ̀lọpọ̀ wa. Àwa kọ́kọ́ láti continue to make sure that I ní lè gbé call lórí 979 because I'm on Twitter on it. And tó bá ti, I've posted the number and I've recited the number out. And tó bá ti mọ number yẹn, má bínú, I can't help you. I have only 15 minutes. So kò slow, bàbá mi Adéoyè. Láàrin ẹ̀, 2 by 2 dé, ó gbérọ́ kalẹ̀, ẹnu ẹ̀ dùn bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ní papapapapa popopopopopo parapapapa popopopo pia. At the end of the day, àwọn kan wà ní London yìí tó ṣì ń tẹ̀lé 2 by 2. Do you understand what that means? Máa wá wonder pé báwo làwọn yẹn ṣe rí, báwo ló ṣe wọ UK, tá ló fún wọn ní visa? How can somebody that lives in the UK still listen to that fraudulent 2 by 2, that criminal? Mo fi fún ní privilege láti dárúkọ ẹ̀ rárá, ẹ ti mẹni tí mò ń sọ. Ẹni tó wà ní UK ó sì gbàgbọ́ pé 2 by 2 ó ti fáwọn ní country. I don't get it. A dẹ̀ sọ pé Yorùbá ló ní knowledge, ló kàwé. I'll leave it like that. So it's not slow. And let us remember that yesterday, lóru àná, a ṣe program, no, I think the one I did tí mo sọ̀rọ̀ DBS mi, stage by stage. Stage tá a wà lẹ́nìí kọ́ la wà ní ibẹ̀ níjẹta. Okay, so ẹ jẹ́ ká lọ. Bishop, máa pè yín padà after Spark Lizzy. Ẹgbọ́n sókè ní kíákíá torí mò ń try láti make sure pé àkọjá 2 hours, so I'm pushing everybody and go straight to the point. Ẹ má bínú sá. Ẹ kalẹ́.
Ẹ láti Ghana ní kúrò. Ẹ wò, àwọn òsọ pé káwọn ọba wa kọ́ máa sáyìn ọ̀nà. Ọba tó bá jà ti sáyìn kó wọ́n pé inú bá ti ń sáyìn ẹ̀, kó jà máa sọ fún àwọn family ẹ̀ bí kò máa bá wọn gbẹ́ sàrè tòun lẹ́lẹ́gbẹ̀ẹ́ kan. Torí ìyà tó ń jọ àwọn èèyàn tó ń pẹ́ táwọn èèyàn máa ṣá oúnjẹ káàkiri ní gbogbo ẹ̀gbẹ́ títì. Jẹ́ pé àwọn akọ́tà wa ń Ghana bíbá yìí kan, a máa send owó sílé bá tá a bá send 50,000 lánàá ọ̀sẹ̀ kan, wọ́n ti máa sọ pé owó ti tán.
Inflation ni. A lè blame wọn. Ok, ó dà, ẹ ṣe gan ni. Wọ́n ní láti Ghana ni a ti gbọ́ kọ́ lọ. Mo kí bàbá Wahab Wahid Wahab, mo kí ẹ ọpẹ́, mo kí Mr Olúwakọ́ládé Ayéfẹ́lẹ́, ẹ ṣe relate mọ́ Yínká Ayéfẹ́lẹ́, Ọlá Ọlá Ìtàn, mo kí yín. Sulaiman Ọlájúwọ̀n, mo kí yín. Ọládélé Billy, ẹ sọ pé 8:39. I think Nigeria is one hour ahead of us. Ẹ ṣe gan ni. Mo kí bàbá Taiwo Mudashiru, Teresa Alimi, ẹ ṣe gan ni mọ́mì. Ẹ mo máa ń like àwọn ìyá wa tó máa ń rọra sọ pé no going back. Koiki, àwọn ní kankan tá a máa ṣe fún yín ju pé a máa fi ọmú wa yìí, a máa fi ṣàdúrà fún yín. Ayé ọ̀tá ò ní mú ẹ, Kóìkì. Ayé èèyàn kankan ní, because àdúrà àwọn tó ń gbà ni pé àwọn kan nísìn pé ká má lè jáde. Ẹ wo 2 hours, kò ń ṣeré la wá ṣe ní bíbá. Mo ò fi kankan ti ẹ̀yìn, mo kàn jókòó báyìí ni, yàtọ̀ sí pé mo dìde. Mo ò fi kankan ti ẹ̀yìn. Ìbàdí ni pé kíyàn jókòó sórí jókòó. Ẹ̀yin tẹ́ wà ń lé náà, kò easy, but a kò mọ̀ pé one day that push ta fẹ́ yẹn, ó máa spark. Bí àṣà Ìgbòho dẹ̀ ṣe máa ń sọ, ojú ló ń kán ìbòjì, òòrùn ń bọ̀ níbẹ̀. So ẹ ká má bàa ṣe ẹ pé Koiki immediately pé ẹ jẹ́ ká kọ́kọ́ pe Bishop, màá wá pe the last caller, màá squeeze gbogbo yín in. So mo kí gbogbo ẹ̀yin Muslim sisters, ẹ̀yin màmá lálùbáríkà, ẹ̀yin bàbá Abiodun Monday, mo kí yín, mo kí gbogbo wa o pé nílé ilé tá à ń ṣe yìí, ẹ jẹ́ kí àdúrà wa náà kó pọ̀. Ẹ ṣe mọ̀ pé tí ó bá da, ó fàdúrà, ọ̀dẹ̀ ni tó bá da náà kò fàdúrà. Ẹ jẹ́ ká ṣàdúrà.
Ká ṣàdúrà pé gbogbo tó máa dàárín tí wọ́n rú lọ́hùn, kọ́lọ́hùn kó bá wa rán sí wọn. Bishop, ní kíákíá ni o, torí àsìkò ta lẹ́yìn kò pọ̀ púpọ̀. Ẹ bá kí kíákíá. Ìbábá ìyá mi Eunice, mo kí yín o. Bishop, ẹ gbóhùn sókè.
Ẹ ṣé, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. First of all, bàbá tó béèrè pé kí ló dé tí nǹkan slow and co. Àwọn wo lòun rán níṣẹ́ tó ń sponsor tó fẹ́ kó wà very speed tó ń ṣiṣẹ́ fún? Because I don't tolerate just such a funny kind of, àwọn wo ni àwọn ló ṣiṣẹ́ yẹn? There is nobody sitting on the fence. If you are part of us, if you expect something to be done, you should be part of the operation. Not that you sit somewhere just watching and complaining about it. Àwọn wo ni wọ́n gbéṣẹ́ fún tí wọ́n slow? Àwọn wo ló sponsor, ló fowó lẹ̀ fún, ló fi nǹkan lẹ̀ fún tó lọ sponsor? Àbí o rò pé Yorùbá nation, we are getting resources from Nigeria? Well, no. Nigeria ti gba gbogbo lẹ́pa. Nigeria is the one earning from the resources of the land. Whatever you see Yoruba nation is doing is coming from the purse of individual who support the cause. And if nobody is giving anything, the thing is not moving. So do you think why Olóṣè wọlé? Who do you sponsor?
Okay.
What cause do you sponsor? Are you part of the move? Which group are you?
Okay.
So those are the simple questions. Don't ask us some silly questions. I'm not to be disrespectful to you. It's a silly question and it's annoying. You did not employ anybody to be doing Yoruba nation. Why asking such a question for what?
Ẹ ṣe, Bishop. Bishop ti bínú tán lálẹ́ yìí. Èmi kò ra sọ ẹ kémi náà bínú ni, èmi kò ra sọ ni pé kí n má Ẹ go ahead, Bishop.
So that's by the way.
Ẹ ṣé gan ni, sir.
So that's by the way. Now, bàbá yẹn sọ̀rọ̀ ní House of Assembly nígbà yìí Ọbásanjọ́ náà ti fa issue yẹn. Now, exclusive kíní wọn kó gbogbo àṣẹ operation, everything. Exclusive mean wípé federal might, federal government ló ní gbogbo nǹkan, everything wọ̀nyẹn, that's exclusive. State ò lágbára lórí ẹ̀, gbogbo resources, gbogbo everything is under exclusive. Now, oh, that is about 16, that's about 60, 68 item of powers of activity, police you, resources you. Òun lẹ ṣe rí pé Ondo State has the largest bitumen depot in the entire Africa, but state government wọn lè tap ẹ̀, federal government ló láṣẹ àti dá, and Ondo State is in poverty. Why? Lórí ilẹ̀ wọn. So many other things like that. Now, ẹ wá fi 12 12, agbára 12 péré, ẹ wá gbé fún concurrent. That means àwọn state lè lò yẹn. Concurrent mean wípé state ó lè lo agbára yẹn, federal náà tún lè lò pẹ̀lú ẹ̀. That's concurrent. So wọn ṣe kúkú gba gbogbo ẹ̀. So that's what tí bàbá yẹn sọ nìyẹn. Nígbà tẹ gbé gbogbo 68 federal, now 12 tó tún kù tẹ fún state, concurrent ní, federal tún lè lu irú ẹ̀. That's why it's concurrent. So tó bá ní residual, the third arm of power is residual. Residual mean pé only the local government can use that. Kò dẹ̀ sí agbára kankan nídìí ẹ̀ ju kó máa gba tax lọ. Only residual, kó máa gba tax. Ìgbà yẹn lọ Ọbásanjọ́ fi fẹ́ cancel local government wípé kí ni ìwúlò wọn, wípé what he is saying is according to the nǹkan tó ti ṣe sílẹ̀ or the constitution is just federal and the state. So the country is fraudulently structured. So Obasanjo cannot be talking now blaming Tinubu or blaming any. It's part of the mess. And we blaming Tinubu simply because he knew the problem and he deliberately go and enter into it to prolong the problem for the people. Now, they reduce the purchasing power of the people through Naira. Benin You send 1 million to Benin Republic, they will collect 330 330,000 CFA. You send ₦1 million, you will collect 330,000 CFA. Wọ́n dẹ̀ ní tó bá tún máa di December tó, ó máa less ju 300 lọ, ó tún máa wù náà nítorí náírà ti ń fall gidi. Every day ló ń fall, every two two days ló ń fall. I was watching the rate to naira to pounds láti 2,200 gẹ̀rẹ́ within 2 months, 2,268 or 30 something ní now, ó kàn lọ ní. Eh? And the salary of the people did not increase. But that's why the cost of production is just going up, going up, because Nigeria is not producing anything. So gbogbo àwọn nǹkan tó fẹ́ rà, ìta náà lọ ti ń gbé wá. So you can't buy it with the same price since naira is falling. So people now becoming poorer and poorer. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. Owó tó fún wọn yẹn kò lè ra anything.
Má ṣe.
You just be hearing big big money, big big money that cannot buy anything. A loaf of bread is ₦2,000. A loaf of bread ẹ pé ìwọ àtẹni èèyàn méjì ẹ lè jẹ tán. Tó o bá careful, ìwọ nìkan á dá jẹ. ₦2,000 a loaf of bread. So don't look at that money wípé ẹ ń fún ẹnìkan ní 100,000, 100,000 tó lè ná lọ́jọ́ 2. Tó bá ṣọ́ra, wàá ná lọ́jọ́ kan tán. ₦100,000. So Nigeria is finished, and we need Yoruba nation, and every one of us should stay put to that. Àwọn ọba ní dúró káwọn ọba wèrè kan lọ sign ká tó máa sọ nǹkan tá a máa ṣe fún wọn. Wọn ò ní gbélé ayé lọ sign. Wọn ò ní live lọ sign. Èyí tó bá ti ń gun mọ́tò lọ síbi tó ti fẹ́ lọ sign yẹn ni jàǹbá ti máa pàdánù. Ó máa ké léṣù lọ́nà ní níbẹ̀ ló fẹ́ lọ sign kí ni. Wọn ò ní live to go and sign that thing. Thank you.
Ẹ ṣé gan ni. Ah, Bishop máa ń gbádùn Bishop. Wọ́n ní our people have become poorer. Ẹ jẹ́ n lo glasses mi kan fi kí àwọn èèyàn sí i. Mo kí Yonkan Global Media, our secretary. Mo kí gbogbo ẹgbẹ́ Yonkan Global, mo kí Multifaith, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan. We started on the note that gbogbo ẹni tó bá rí ID card tá a fi hàn lẹ́ẹ̀kan, máa tún fi hàn olóyè náà, wọ̀n mọ̀ kankan nípa ID card yẹn. Mo kí ẹ, má bínú, ẹ dáwà lórí Twitter space pé mo ní lè gbé yín wọlé. Akéde, mo kí ẹ, mo kí bàbá wa, ìyá wa Aguse Felicia. Ẹni Kóìkì, ṣé kò tó di ọjọ́ meeting, kó tó di ọjọ́ meeting, àwọn ọ̀dọ́ ò ní bombard àwọn ààfin pẹ̀lú placard? Like I said, ẹ jẹ́ ká dúró kí bàbá Akíntóyè fún wa ní ntí àwọn fíìpẹ́ a lè ṣe. Lóòótọ́ èmi ò lè pàṣẹ. Tí bá ti ń di ẹni tó pàṣẹ, mo ti rófin gẹ́gẹ́ bí ẹni tó gbà fún Ìgbòho àti bàbá Akíntóyè. Mo lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí journalist láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Ẹ ní láti agree pẹ̀lú mi. Tí bá náà máa jà, orí òpè àníjà, èmi náà máa jà, bàbá Akíntóyè náà níjà, Ìgbòho náà níjà, èmi náà máa jà ní. Ẹ̀hẹ́, view tèmi from the perspective of a journalist and the looking at the way of things. Samson Akínọlá, bàbá mi mọ̀ pé àkínra freedom lójú ẹlẹ́gbàá bí ṣe máa ń sọ. O lè lọ sí Shoprite nísìnyí kò ní kọ́ ta freedom fún ẹ. Kò wá mí pé a máa jà níjà. Èmi kọ́ ni máa pàṣẹ ní gbogbo ìgbésẹ̀, and that is why Bishop ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé ta lẹ ránṣẹ́? Ẹ rán wá ń ṣẹ̀ náà. Èbí mi mo decide pé mo fẹ́ ṣe program lálẹ́, ẹ bẹ̀ mí pé kí n jáde. Ó ti wà embedded mọ́ part and part of us, because ẹni tó ń béèrè pé gbogbo ẹ slow nísìn, lóòótọ́ I understand pé ẹ̀ ń sọ pé ó slow, but ipa wo lẹ́yìn náà ń kó níwọ̀nba kékeré? Kódà bó jẹ́ yàn kan lẹ bá ń bá sọ lójoojúmọ́, ó jẹ́ kó ti gbọ́ díẹ̀ nípa Yorùbá Nation. Àwọn èèyàn ò ní data. Àwọn tó wà l'abroad ló ń wò wájú, yàtọ̀ sọ́run tí ó pé wọ́n máa ń yá data ni. Sister wa kan, wọ́n send audio kan sí mi. Ah, ìyàwó à ń lé o, wọ́n fẹ́ lọ deliver nǹkan kan, wọ́n lówó ọ̀kadà. Nígbà tí mo wá ń gbọ́dùn yẹn lọ, mo wá ń gbọ́ owó ọ̀kadà yẹn ₦500. Ah, Nǹkan kan nílé o. Ṣẹlẹ́yìn diaspora, tẹ́ ẹ bá support wa, ẹ má bú wa o, because ìta ń ṣe owó tẹ̀ ń send sílé kó bá dínkù là ń ṣe yìí o. So mo kí Yonkan Global, mo kí àmì ẹ̀yin mọ́mì dáadáa tẹ́ ẹ̀ fi wá sílẹ̀ lọ́rùn. Àwọn ìyá kan wà Nàìjíríà, wọ́n máa pẹ́, ah, náà jẹ́ kí àṣeyọrí tètè wá fún nǹkan táwọn ọmọ yìí ń béèrè fún, ó ti sú wọn. Ṣé mọ̀ pé àwọn ìyá kan wà, wọ́n ti gbaṣọ, wọ́n ti fọ̀ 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 fọ̀, ó raṣọ gbà mọ́fọ̀ nísìn. Àwọn alágbàfọ̀, èmi mọ̀ yẹn nígbà tá a wà ní phase 2, ìyá yẹn máa ń wá bàlájà fọṣọ. Kò sálágbàfọ̀ mọ́ nísìn, kò sẹ́ni tó ń raṣọ mọ́. Òde wo la àwọn tó bá ń lọ sóde nísìn ẹ, wọ́n kàn máa dress láti lọ jẹun ní party yẹn ni. Wá palẹ̀ mọ́. Ìjẹ̀bú lèmi ti kọ́kọ́ rí yẹn kàtẹ́ tó. This is about 2016. Àyà mi já, àti rice àtẹ̀bà, wọ́n kàn ń da gbogbo ẹ̀ papọ̀. Ah! Mo ní kí leléyìí? Ẹni tajọ lọ ní Kóìkì máa pariwo bí o, wọ́n máa lọ sort it out nílé ni o. Poverty, that was then. Ẹ̀bà, gbogbo oúnjẹ tá jẹ yẹn, àwọn ọmọ yẹn kọ́ máa súnmọ́ wa báyìí. Gbogbo yín náà lẹ máa ń rí náà tá a bá lọ ṣe party, àwa especially àwa tá a bá lọ látẹ̀kọ̀. Kò shock yín? Ó shock mi nígbà yẹn. Wọ́n kọ̀ ra súnmọ́ yín, "Daddy, iṣẹ́ ti jẹun tán?" Wàá rò pọ́n bẹ́ẹ̀ palẹ̀ mọ́ ni. Plastic bag black báyìí lọ́ máa ń dà sí. Ẹ̀wò gbà yẹn sísìn. Bishop sàn kankan ká tó máa parí ètò, torí mo ní 3 minutes. Ah, mo lè fi pe the last person tí ó dà pé mo rí call, miss call wọn, kákọ̀ pé wọ́n tó bá ṣì wà ń bẹ̀, kákọ̀ fún wọn ní 1 minute. So mo kí ẹ̀yin mummy wa tẹ wà ní Nàìjíríà, tí Ọlọ́run kẹ́yìn dáadáa kó tó di pé Nàìjíríà dáwọ́rú. Ah, Nàìjíríà dáwọ́rú. Àwọn ìyá tó ń ta kíní lápá apọ́gbọ̀n yẹn, owó burúkú máa wà lọ́wọ́ wọn. Kákọ̀ máa fún yín ní 1 minute, ẹ má bínú torí àsìkò ní ilẹ̀ dẹ̀ ti ṣú gan, torí àwọn ẹ bá go straight to the point. Ẹ ṣé gan. Ètò nìyẹn.
Ọlọ́run gbé wa délẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà.
Àmín Jésù Kristi.
Ṣe rí gbogbo àwọn, èmi náà ṣe kúrò lé láìpẹ́, mo lọ sílé nǹkan bíi 2 months. Èmi náà mọ̀ pé kò sí a máa jà ní, but bàbá tó ní pé ká tẹ̀lé bọ́n ṣe ń ṣe, òun náà ló jẹ́ ká gbogbo wa ní sùúrù. Tẹ́lẹ̀ ẹnìkan tó ń pè yín lẹ́ẹ̀kan tó sọ yìí pé ó slow jù yẹn.
Kò tẹ́ ẹ pè, mo ka comment wọn ni mo ka, comment wọn ni mo ka, kó tẹ́ ẹ pè bọ̀, mo ń gbọ́ yín sà.
Tí bá sọ pé ó fast gan-an gidi, ọmọ lọ́jọ́ ní South Sudan ti wà lẹ́nu tiwọn kó tó di pé wọ́n rí tiwọn gbà ni. Ó fast gan-an, ó dẹ̀ dá wa lójú, tó dá èmi lójú, tó dẹ̀ dá àwọn onílẹ̀ lójú yìí pé lágbára Ọlọ́run.
Láìpẹ́ láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà, ó kù díẹ̀ ní, láìpẹ́ láì jìnnà.
Ṣẹ́rí tí àwọn ọba yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹnìkan pè ní ẹ̀kan, ó sọ pé àwọn ọba yẹn ń gba owó oṣù. Sacrifice wo làwọn ọba náà fẹ́ ṣe? Kọ́kọ́ ti sacrifice ọdún 2 kan má gba owó oṣù. Káwọn náà ṣe sacrifice torí tí wọn la fi fẹ́ fi já ìjà yìí. Torí tí wọn la fẹ́ fi gba Yorùbá Nation. Ọba kọ́ba tó bá dẹ̀ sọ pé òun fẹ́ lọ gba, òun fẹ́ lọ, òun ebi ń pa òun, òun gbúdọ̀ lọ sáyẹn òun lè rí owó gbà. Ó mọ̀ pé no how no a máa visit òun tó bá ti yá. Kò dẹ̀ sí a máa visit ẹ̀ náà.
Kíní
ẹ̀dá ká visit ẹ̀ dáadáa ọ̀ká visit ẹ̀
Kíní yẹn tẹ̀lé ọ́nà máa ṣe kíní yẹn ni káṣàrà filẹ̀ bẹ́ẹ̀, kíní yẹn ni, kíní yẹn la máa ṣe.
But it's better ká ó kú jọra pé ní ẹ̀rọ tó bá fẹ́ kí gbogbo nǹkan bàjẹ́ púpọ̀ jù.
Òun náà ni, òun náà la ṣe ń bẹ̀ wọ́n, a ṣe ń bẹ̀ wọ́n ni.
Tó bá dẹ̀ sọ pé àní lọ ní ẹ̀rọ.
Ìyẹn máa le díẹ̀, nǹkan máa bàjẹ́ ni, ẹ parọ́, ẹ ṣé gan ni sà.
Àwọn tí eléyìí tí ó jẹ́ pàmpámpárì ẹ̀ ni àwọn tó ń dá tá a dá owó sí mẹ́wàá ọ̀rùn yàn kí a máa dá owó.
Ẹ̀hẹ́n, ẹ má gbàgbé ká máa da. Èyí tẹ́ ti dá 120 yín, ẹ má worry, tẹ́ bá tún dá sí top up ni. Ẹ̀yin diaspora, ẹ jẹ́ ká dá síbẹ̀. Gbogbo owó yẹn wúlò o, ó wúlò o, ó wà important.
Àwọn tó wà, àwọn tá wà nílé, torí mo ṣe kúrò ní àwọn tó wà nílé gan, àwọn kan ti ready tán.
Mo àmọ̀ yẹn, àti rí yẹn nísìn, àtẹni wọn ní láti ẹni sọ yẹn ní 2 years ago wọ́n ready, but this time around wọ́n ti ṣetán, wọ́n kàn need that voice kó jáde. Èmi dẹ̀ kọ́ ni máa release voice yẹn. A ní leader, ẹ jẹ́ ká follow leader. Ọlọ́run dẹ̀ máa guide àwọn leaders wa. Ẹ má ẹ mi ò tẹ̀lé ọlọ́pàá máa sá tọ́ba. Èmi ti sọ, ẹ má yẹ kí n tún lọ síbẹ̀ yẹn. Ẹ kò possible. Tábà ọwọ́ wọn náà la máa lò, la máa lò. Ẹ ṣé gan ni.
Ilé ìtọ́jú mi jù.
Bá brọ́dà mi tó wà ń bàdàn ẹ̀, Délé Fárótìmí. Nínú kó máa sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ 2 nígbà tí bàbá wa Ìgbòho tó lọ sí London.
Wọ́n sì ń gbé yẹ̀wò, wọ́n sì ń gbé yẹ̀wò, wọ́n sì ń gbé yẹ̀wò ni, wọ́n sì ń gbé yẹ̀wò.
Náà máa ń sọ pé ó slow, pé bóyá àwọn yẹn, bóyá fake ni, bóyá wọn kì í fake ní Yorùbá Nation tó ń sọ pé kìíní kan.
We see how it goes.
Expect kò yẹ kó sọ̀rọ̀ láti gbà yẹn, but kò sọ̀rọ̀. Òun náà máa ń sọ pé ó slow nítorí ní ìrí ipa tóun náà ṣe nínú gbogbo nǹkan tó wà
We see how it goes. Ẹ ṣé gan ni, bàbá wa, torí àsìkò ni. Thank you so much. Ẹ dẹ̀ kí gbogbo àwọn family. Ẹ ṣé gan ni. Ẹ Francis ní ọ̀rọ̀ àpọ̀ ọmọ Biafra, ó ní, "Koiki, we love this your platform, but the problem be say when you don start this Yoruba, we cannot sit here. We do English as well, but tonight is just a full Yoruba program. But please stay tuned with us, because if you follow me, you know that we carry everybody along." Ayinde Usman, àní lè gba call kankan mọ́, and I believe everybody is satisfied. I'm just rounding up now. Ogunmọ́lá Abiodun Moke, only Dele Farotimi is not a serious person. Àtẹnu ní gbogbo wọn. Francis sàn kankan nígbà tó bà mí lẹ́rù. Ó ní, "Mr. Koiki, the way Nigeria is worse now, they are selling only Titus head. Come to Nigeria, wọ́n tà ní ₦400 to ₦500 ní Kòròdú market. Orí ẹja nìkan." Ọlọ́run, it's not funny. Orí ẹja nìkan wọ́n náà ń tà ní between 400 and ₦500. Òkẹ́jì Akínlábí, mo kí yín. Mo kí Abigail Àyìnà, mo kí yín ìyá wa. Mo kí brother mi Adeleke Sodiki, mo kí yín. Ẹni tí ìbá dárúkọ, ẹ má fi ṣèbínú. Àyìndé Usman, mo kí yín. Murphy Eniola, mo kí yín. Àní lè gba call kankan mọ́. I have to go now. I have to go really really now. Ẹni bá dẹ́ àbàdẹ́ pé ẹ̀mẹ́ ẹ lẹ́ máa bínú nísìnyí. Ó yá, one minute ni. I have to go now. Time ti pé already. Ẹ bá ṣe ní briefly, briefly. Time ti pé, mo ní láti lọ.
Ẹ má bínú sà, ẹ mo ti pè é tẹ́lẹ̀ ní kò lọ ni.
Ẹ go ahead.
Ẹ wo Bàrà Koiki. Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ọlọ́run á máa pín in lọ́wọ́ sà.
Ẹ̀yìn ọ̀rẹ́.
Ṣe rí àwa tá a wà ń gbé àti rédíò ìlú parọ́ o. Ìlú yìí ti dàrú pátápátá o, kò sí nǹkan Nàìjíríà mọ́, kò sí kankan Nàìjíríà mọ́, ìlú ti scatter. Because nǹkan táwọn náà rí ìkú yẹn náà làá náà ń gbọ́.
Ọ̀dà.
Imagine èèyàn tó wà ní Libya, tó lọ ní Libya 4 years ago, àmì 7, 6 years ago, kó ti kọ́ three bedroom flat, kó ti kọ́ three bedroom flat tó ń ṣiṣẹ́ Libya. Àwa Tàdé wá ń bí Tàdé ń ṣiṣẹ́ 24/7, àlè àti dáwọ́ ilé san ó Ìlú yìí kò sí ọ̀pọ̀ o.
Ó ń struggle. Libya tẹ̀dẹ̀ ń sọ yẹn kò ní government o. Two government ló wà nínú Libya láti bàtọ́ ti pa Gaddafi. Ìjọba méjì ló ń rọ̀ nínú Libya. Two government ni o, two government ló ń rọ̀ nínú Libya. Epo lọ́nà cheap jù, omi ló wọ́n jù níbẹ̀. Epo ló cheap jù ní Libya.
Ẹ jẹ́ n sọ fún yín, èmi gan mo make mistake yẹn. Èmi ẹni tí mo ní kọ́lé yìí, èmi wọ́n fi ẹni yẹn rọ́pò mi nígbà tí opportunity yẹn yọ, but èmi kàn bẹ̀rù pé ah, on road, on road, on road, pé ah, pé mi fẹ́ lọ, mi fẹ́.
Kí a máa lọ sọnù lọ́nà. Ẹ risk náà ní gbogbo nǹkan láyé, risk ni ẹ.
Ẹ mọ̀.
Risk ni.
Ṣé ìlú la wà yìí?
Ah, it's not Nigeria ṣe country.
Ìlú yóò ṣèlú mọ́. Ìlú yóò ṣèlú mọ́.
Nigeria ṣe country.
Nàìjíríà ti tán, kò sí kankan mọ́.
The end la wà.
Àti mú wá le. Èèyàn tó bímọ méjì, tó bímọ mẹ́ta, kò lè tọ́mọ mọ́.
Problem.
Wọ́n ti ọmọ kọ́mọ lọ máa ṣiṣẹ́ olóṣù, kọ́mọ lọ máa ṣe bábí ara wa ní kéèyàn tó jẹun.
Ọlọ́run máa kó wa yọ, àwọn náà rẹ̀ kóra wa yọ.
Ẹ̀yin tẹ wá ń di àgbàgbọ́ra ẹ̀ lágbọ́kàn.
Ọlọ́run ní ká gbọ́kànlé. Àjọ máa ṣe náà ni, àjọ máa délẹ̀ lérí yẹn. Ẹ fọkàn balẹ̀ lágbára Lédùmarè. Thank you so much, my brother. Gbogbo yín pátá ni mo nífẹ̀ẹ́. Pain yín is my own pain. Each time tí ẹ bá ń go through pain, àwa náà, èmi personally, we're going through that pain. Kò ní ṣe gbogbo yẹn la lè fún lówó. Sometimes it's difficult for me to tell you sorry, I don't have it. Bẹ́ẹ̀ ṣe máa ń bá mi lẹ́yìn tẹ́ máa ń ní Mr. Koiki, tí bá sọ pé sorry, ó máa ń dùn mí lọ́kàn pé I have to say it. Ó máa ń dùn mí gan because I don't have it, because I have staff tó ń bá mi ṣiṣẹ́ tí mo rán ń jalè wọn lọ́wọ́, à ń jalè ra wa lọ́wọ́ ni o. Mo ní family, mo ní mother in law, father in law, oyè yẹn hẹ́n. So mélòó náà dẹ̀ ló ń wọlé? Ká dúpẹ́ fọlọ́run. So à ń bí tá a máa fètò sí gbogbo ẹ̀yin ọba wa tí ẹ̀ ń wò mí ní abẹ́ ètò, torí mo mọ̀ pé ẹ ní bẹ́ẹ̀ ṣe máa ń wò wá, ẹ̀ kọ́ ń lo orúkọ yín ní àwọn kankan máa ń lo orúkọ wọn. Mo kí bàbá wa Tẹ́jú Oṣó, mo kí bàbá wa tó wà nílùú Ìgbòho, mo kí gbogbo àwọn bàbá wa ní Èkìtì ní, mo kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, orí adé o, mo kí yín sà, mo kí gbogbo èèyàn ọba wa náà káàkiri, gbogbo àwọn ọba tí wọ́n ń gbọ́. Ẹ jẹ́ kí a jọ jókòó pẹ̀lú bàbá Akíntóyè ni o. Kò ń ṣe pé nínú Nàìjíríà a máa jókòó, a máa jókòó lẹ́yìn ta kájọ sọ kínní ìkúná kó tó di èyí tó máa di o. Èyí tó máa di yẹn, èmi gan fúnra mi mo lè emphasize ìjà tó ń jà káàkiri gbogbo àgbáyé nísìn. Àwọn èèyàn máa ní Kóìkì ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, àmọ́ parí, a máa mọ̀ parí eléyìí o. Ìparí ẹ̀ ni pé kò ní sí Nàìjíríà mọ́ tó bá bẹ̀rẹ̀. Òun ni ṣẹ́rí tí gbàs bá ṣẹlẹ̀ báyìí nínú Nàìjíríà báyìí, kò sí nǹkan kan tó ń jẹ́ Nigeria. Ó dẹ̀ lè lọ for 2 years, ìjà yẹn lè lọ for 2 years. Ẹ má rò pé ìjà tó kàn, à ń bẹ Ọlọ́run pé kó má lọ púpọ̀ ní o, because àwọn kan máa gbé àwọn kan wá bá wa jà o. Ẹ máa prepare o. Eléyìí ń sọ̀rọ̀ bí a kì í sì dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Àwọn country kan máa gbé àwọn kan wá kọ́ wá bá wa jà gidi ni mò ń sọ o. Mo kàn ra yan ni o, a máa fi ṣètò níjọ́ míì. Ṣe má rò pé inú ilé málà nìkan la fi bá jà àbí Fúlàní. Wọ́n máa kó àwọn èèyàn gidi, machinery gidi tó máa wá bá wa jà, tí wọ́n mọ̀ pé tí Yorùbá bá ti lè bọ́ nínú Nàìjíríà pam, a máa ní system of government that represents you. Ìlú tí mò ń gbé, national insurance number mi ẹ tó bá decode ẹ̀, wàá mú ẹ níjọ́ wájú, wàá mú ẹ lẹ́yìn, ó dẹ̀ máa affect ẹ ò nígbà the right pension. Tó better kó máa jẹ́ kó mọ̀ pé ìwọ lẹ́ni yìí. Ìyẹn la ṣe máa ń súnkì níbí báyìí. Ìlú tó ń retrain èèyàn ní UK, so ilẹ̀ Yorùbá náà máa retrain wa. Orientation máa wáyé. Ah, Koiki, ṣe gbogbo tó ń ṣe yẹn orientation ni. Mo kàn summarize nísìnyí ká tó parí ètò àgbà kọlù mọ́. We will have a lot of orientation. Mo kí àwa Bọ́lá ti tó màmá dáadáa, àwọn ọmọ mi nìyẹn. Orientation máa pọ̀. Tó bá dé ìlú yìí, ẹ gbogbo janwé tó ń gbé bọ̀ Nàìjíríà, after 6 months, tó o bá tètè jókòó dáadáa, ìkọ́kọ́ máa ṣẹlẹ̀ ní o. And it goes both ways, àtọbìnrin àtọkùnrin. So ìyẹn la ṣe máa ń rò pé bóyá ọ̀dẹ̀ ni wá nílùú òyìnbó. No, ẹ ṣe wá ń ṣe bí àì nílùú òyìnbó. Orientation ni wọ́n retrain wa ni. Tàbá wá dé Nàìjíríà la máa ń fẹ́ gẹ̀. Gbogbo àwọn tó ń fẹ́ gẹ̀ yẹn, tó bá ti ń land ní Heathrow báyìí, wọ́n máa súnkì ni. Ẹ̀hẹ́, ká má wàá gbàgbé, wọ́n ti ń bá mi ẹ̀yà ẹ̀bẹ̀ yìí náà sáré, ẹ má yẹ kó máa pẹ́ àti fi parí ètò lẹ́sẹ̀ ń bá wa fi account number síta. Àwọn èèyàn ní rí account yẹn nísìnyí, ọ̀dẹ̀ ní fún yàn lówó. Ẹ máa bá wa jù síta tá a bá ti ń gbọ́ pé a ti ń round up, torí mo ní láti lọ nísìnyí. Exactly aago 10 ti lù. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, àṣeyọrí la máa ṣe. Ojú tó ń kán wa yẹn, ẹ̀ ìbòjí ni, ẹ̀ òun máa gbà síbẹ̀. Gbogbo wa dẹ̀ la ní role láti play. Èmi ń play tèmi, Ìgbòho máa play tiẹ̀, Bàbá Akíntóyè máa play tiẹ̀, Samson Akínọlá máa play tiwọn. Ẹlòmíì, ẹ̀yẹn ṣáà máa kọ́ sórí Facebook yín pé Yorùbá Nation la fẹ́. Ẹ wá rí i pé àwọn kan máa attack yín, ẹ wá máa educate wọn. Ó dẹ̀ mọ̀ ní o, ṣé Kóìkí yẹn tó wà l'abroad yẹn pẹ̀lú àwọn family ẹ̀ tó ń pariwo Yorùbá Nation, ó ti lówó rẹpẹtẹ. Ẹlòmíì, Ọlọ́run má jẹ́ forí ẹ̀ gbé pè. Mo ṣeré o, mo sọ fún yín, silver spoon lọ fi bẹ́ẹ̀ mi. Ìyà àti Yorùbá Nation àti Yorùbá Nation, ìyà ò lè jẹ mí. Ìyà tó máa jẹ mí, ìyá mi ti fara gbá nígbà tóun dé in the 90s, tó dẹ̀ ní owó lọ́wọ́ kó tó di pé Nàìjíríà sọ gbogbo wọn di tó dì. Wọ́n ti ta góòlù, wọ́n ti ta dis, ẹlòmíì ta gbogbo tó ní pátá. Àwọn ọmọ ẹ̀ nísìn, wọ́n sì ń struggle ní, àfi tó bá jápa ló lè máa tọ́jú family yẹn padà. And that is why one family wants to make sure that ìwọ náà lọ sọ́hùn, nǹkan ṣe lọ́hùn yẹn, lọ bá wọn ṣe, kò lè máa fowó ránṣẹ́ sílé. Ẹ mọ̀ ní màá forúkọ bo ẹni yẹn láṣìírí. Màmá ẹ̀ sọ fún pé kó má wá sílé, pé kó jókòó sí abroad, àwọn ò fẹ́ kó wálé rárá. Táwọn bá kú, kó sin àwọn sí Nàìjíríà, kó má wálé rárá, tí wọ́n mọ̀ pé tó bá wálé, tó bá lọ há sọ̀hún, tó padà, ìyá máa jẹ gbogbo wọn. Èèyàn ńlá ni o nílùú yìí. Màmá ẹ̀ bẹ̀ pé kó má wálé rárá, táwọn bá ti kú, kó send owó kó sin àwọn, because òun ló ń tọ́jú gbogbo ẹbí. Àní ṣìṣe o. Ẹ mọ́kọ́ ṣe mọ́kọ́ iṣẹ́ wa fúnlẹ̀ wá forílẹ̀ ibi wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù là bọ́ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa, ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, Lady K News Carrier, Lady K News Carrier, Lady K Ìfẹ́ Olúwa Show, Lady K Yorùbá Nation Baby. Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé gbogbo ẹ̀yin ìyá mi pátápátá àtẹ̀yin bàbá mi, ẹ ti gbọ́ gbogbo nǹkan tí Ọláyọmí Kóìkí, PA olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ẹkùn ọkọ Fúlàní, ẹ ti gbọ́ gbogbo àlàyé tí màá ń ṣe. Ẹ wo gbogbo iṣẹ́ ribiribi tí bàbá yìí ń ṣe. Bá ṣe sọ pé àwọn bàbá Akíntóyè ń ṣiṣẹ́, Sunday Ìgbòho ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni bàbá yìí náà ṣiṣẹ́. Bàbá yìí ò jẹ́ kó sún wọn, wọn ò jẹ́ kó rẹ̀ wọ́n ní ìṣẹ́jú kan. Wọ́n ń jẹ́wọ́ ọkọ ni, wọ́n ń jẹ́wọ́ ọmọ kọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni wọ́n fi ń jẹ́wọ́ ọmọ kọ, tí wọn ò jẹ́ kó sún wọn, tí wọn ò jẹ́ kó rẹ̀ wọ́n. Ẹ jẹ́ ká yìn wọ́n, ẹ jẹ́ ká gbóṣùbà fún wọn. This same person ló máa lọ sí wá, ló máa lọ sẹ́yìn, ló máa lọ sí ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá. Lórí kíni? Lórí pé kó lè dá fún wa. Kì í ṣe pé wọ́n lọ́mọ sí ìlú Nàìjíríà, kì í ṣe pé wọ́n ní ìyàwó sí ìlú Nàìjíríà. Ọlọ́run kẹ́ wọn tán ni. Ọmọ Bọ́láńlé, ọmọ wọnú ọlá, ọmọ ṣiṣẹ́ ọlá, òun lọ́láyọmí Kóìkì. Ọláyọmí Kóìkì is not a lazy man. Tábà sọ wípé à prime minister ló fẹ́ jẹ nílẹ̀ Yorùbá àbí governor, no, he is not fighting for any post. Gbogbo wa pátápátá tọ́lọ́ ní pé ká máa ṣiṣẹ́, ká máa gbóhùn sáfẹ́fẹ́, àjàfúpọ̀ o, àjàfúpọ̀. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ yẹn dájú. Ohun tó jẹ wá lógún ni wípé kí ilẹ̀ Yorùbá bọ́ nínú ìgbèkùn, kí ìran ọmọ aládé kó rádédé, kí ìran ọmọ ẹlẹ́ran kó yé jẹ egungun mọ́. Nǹkan tó jẹ wá lógún nìyẹn. Kí rọrùn dé bá àwọn ọ̀dọ́, káyé àwọn ọ̀dọ́ kó mú ìfọ̀kànbalẹ̀ dání, káwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá kó yé fòrò, kó yé dààmú mọ́, because ìyà yìí ti pọ̀ jù. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù kò bá wa lára mu o. Ìyà Nàìjíríà ti tó, Olúwa bá wa fòpin sí ìyà tó ń jẹ wá o. Ìyà yìí tó o, Tinubu, ìyà yìí tó, Jésù kò bá wa lára mu o. Tinubu dé níyà wọlé dé o. Ìyà yìí tó, Jésù kò bá wa lára mu. Ìyà yìí ti tó gẹ́ àjìyà mọ́. Tinubu dé níyà wá di double. Ṣe rí àwọn ẹlòmíì níbi ọdún 3, 4, 5 sẹ́yìn, wọn ò mọ̀ pé yà ń jẹ wá ní Nàìjíríà, wọn ò mọ̀ pé kankan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n láàrin ọdún kan àbọ̀ tí Tinubu wọlé, ikú mọ̀tún ó ti bọ́ sí tòsí fún wọn. Pàṣán ìyà ti bà wọ́n, ìyà gidi. Ìyà tó mú kọ́lọ̀ dání. Bí kámẹ́rà fóònù ṣe wá ṣe ojú mi torí Ọlọ́run, ẹ mo wá dàbí arúgbó. Ah, àwọn kámẹ́rà fóònù wọn yóò máa gbádùn o. Ẹ abẹ́ mo ṣe rí ni kò tiẹ̀ bọ́ sí i. Ah, ẹ má wo ti kámẹ́rà, kámẹ́rà ló sọ mí dà báyìí o. Abẹ́ rí mi, gbogbo ọwọ́ gbogbo ẹ wá dúdú láì ṣe pé ìyá Nàìjíríà ló wọ́n gan mi. It is well, it is well. Gbogbo ẹ máa da lágbára lọ. So ẹ jọ̀ọ́, torí tọ́lọ́hún, nígbà yẹn ló tọ́ bá ń sọ fún àwọn èèyàn pé ìyà ń jẹ àwọn èèyàn, wá ní kíni. Ṣùgbọ́n nísìn, ikú mọ́ọ̀tún ó ti bọ́ sí tòsí fáwọn náà báyìí. Àwọn náà ti mọ scores. Tẹ́ bá gbọ́, ó ti pọ̀pọ̀pọ̀, ó ti pọ̀pọ̀ jù o. Ìyà tó ń jẹ wá ó ti pọ̀pọ̀ jù o. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Ìyà tó ń jẹ wá Nàìjíríà ń sìn, ó ti mú sákàrà tó mele ló ti mú dání. Ó ti kó gbogbo ẹ̀ dání, gbogbo instrument pátá ló kó dání, tó wá ń lùlù yẹn, tó wá ń dún kọlákọlá, ó wá ń dún gbogbogbò, ariwo wá gbalẹ̀ kan. Àfikọ́ ló ń ṣàánú wa. Nítorí ìdí èyí, gbogbo ọmọ Yorùbá, ẹ má jò sú wa, ẹ má jò rẹwà. Yorùbá nation, no going back, no retreat, no surrender, no surrender ní ah ní backup until we get it.
And God will surely get it for us. Ọlọ́run ló lè gbà fún wa o. There is nothing we can do. Bàbá God ló lè bá wa gbà, ó dẹ̀ máa gbà fún wa, insha Allah. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi. Agara ò ní dá ayé, àìsàn ò ní ṣe yín, bí ò ní ṣẹlẹ̀ sí yín láṣẹ Èdùmàrè. Ẹ má wá gbàgbé, ẹ bá wa subscribe sí YouTube channel wa, ẹ tan notification bell yín kẹ́ lè máa gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ dẹ̀ má gbàgbé, gbogbo ẹ̀yin member mi, special member, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe sí special membership mi. Fáǹfààní ẹ̀yin tí Ọlọ́run bá bùkún fún náà, tẹ́ bá fẹ́ subscribe sí special membership mi, ó wà ń bẹ̀ o. Ẹ ṣé gan, mo dúpẹ́, ojú òní tì wá. So gbogbo ohun tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí body cream. Ṣé gbà tí kámẹ́rà tiẹ̀ wá ṣojú olúwẹ̀ balabala yìí tó wá di bala blue, ṣó máa jẹ́ káwọn èèyàn believe pé cream ń ṣiṣẹ́ báyìí? Ṣó máa jẹ́ kẹ́ believe kámẹ́rà bẹ́ẹ̀? Ẹ̀yin náà kàn tẹ̀ wọ́n bóyá ṣe mí, ẹnu kò ṣe rí, òun ló wá dàbí ẹni tí ò tiẹ̀ wẹ̀ láti 100 years. Òun ni àṣírí ẹwà mi rèé o. Ẹ̀yin tó lọ bá ní kẹ́rí lucky, kẹ́rí one on one, àbí kẹ́rí skin yẹn lórí another phone, òun ni àṣírí ẹ̀ ní. This is my body cream. Colour ike ló yàtọ̀. Kẹ́ máa wò pé, "Ah, Lady K, o tún ti change cream ni." No, òun rèé o. Èyí tí mo lò tán lélẹ̀, ṣẹ́tìrì Platino, ṣẹ́tìrì? Ẹ jẹ́ fi wọ̀nyí dáadáa kẹ́ máa wò bí mo ti change cream mi. I did not change my cream. It's only the plastic that is changing. Ṣẹ́tìrì báyìí, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi? I did not change my cream. The same company náà dẹ̀ ní tí mo lò tán. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí dáadáa. Mọ̀ pé mi máa ń like àti jẹ́ kẹ́ sure. Ṣẹ́tìrì? Ẹ jẹ́ wá fi níwọ̀n yẹn wọ̀nyí. Kódà mi tí ì já. Ṣẹ́tìrì? Ó kún dẹ́dẹ́dẹ́ síbẹ̀ na never open am. Ṣẹ́tìrì? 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 Best cream all over the world tẹ́ lè lò láti fi boost skin yín, iléeṣẹ́ Danari Skincare ló ń ṣe. Ẹ bá jẹyàn dúdú, ẹ bá jẹyàn pupa, ẹ bá jẹ chocolate, ẹ bá jẹ light colour, gbogbo any colour tẹ́ bá ní, iléeṣẹ́ Danari Skincare. 2022, àwọn ló gba best award cream production. 2023, àwọn ló gba best award cream production. This 2024 náà, wọ́n tún máa gbà á because àwọn yàtọ̀ sáwọn tó máa ń change ọwọ́ ọjà wọn. Wọn kì í change ẹ̀, torí ẹ̀ lọ́ ṣe ni lóríṣiríṣi. Èyí tẹ́ bá fẹ́ ni, èyí tí ẹ bá ṣe kí ni tí ẹ bá fẹ́ ni. Face cream náà dẹ̀ wà. Ẹ jẹ́ kí n foríṣi ike méjì wọ̀nyí. Tó bá yá mi ní máa ṣó double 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 mọ́ o. Ṣẹ́tìrì? This is face cream. Face cream set tí mo lò lélẹ̀, Platino. Ṣẹ́tìrì? Is written on it, Platino face cream. This one is luxurious goddess cream. Ṣẹ́tìrì? Is for face. It's very good. Ṣẹ́rẹ́ yìí, tẹ́ bá wá fẹ́ wá kó iṣẹ́ face yẹn tán, tẹ́ bá ṣe ra face cream, ẹ ra face soap, kẹ́ wá ra face cleanser sí. Nínú èpè, ẹnu mi ni mo fi ń sọ yìí o, nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi. Ẹ ti kó iṣẹ́ tán, ẹ ti ṣe kí ni, ẹ ti já iṣẹ́ yẹn tán nìyẹn. Nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi. Ẹ lọ try ẹ. Òun ni mò ń lò. Mo dẹ̀ ṣe kí ni, mò ń gbóṣùbà fún láti bíi 3 months sí, cleanser mi ṣàtìtàn. But tí kò bá ṣe kámẹ́rà òṣì fóònù yìí tó kàn máa bójú jẹ́ fún mi, tí ẹ bá rí skin face mi, bíi tọmọ tuntun ni, bíi tọmọ tuntun ni. But ẹ wo kámẹ́rà, kò gbádùn, so kò lè jẹ́ kẹ́ ẹ rí dáadáa. But mo assure yín wípé ẹ dánwò, ẹ mọ̀ pé rere lolúwa. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra anything spiritual items, either curse breaker, either awẹ́bíwẹ̀ ìpè dànù ni, either victory soap, victory oil, victory lọ́fíńdà, ọṣẹ ìbùkún àánú, kéèyàn ṣàmàrà àánú gbà, kó máa tajà, kó máa lọ déédéé, kó lọ síbi iṣẹ́ báyìí, kó gàwó ẹ̀ sùsùsùsù, kó ní wàá o, lágbájá, gbà, mo fún ẹ lówó yìí, lágbájá, kúrò ní post tó wà yẹn, kó bọ́ sí another post. Àdúrà ni, àdúrà ló ń ṣiṣẹ́, àdúrà ló ń gba agbára kọ́. So gbogbo ẹ̀yin tí bá wá need àwọn spiritual items tẹ́ lè lò Fún gbogbo àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ contact mi lórí WhatsApp mi, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ wá nídìí àwọn just pef tẹ́ lè lò, maybe you wanna use it yourself, ẹ fẹ́ fi ṣiṣẹ́ fún yàn ni, àbẹ́ fẹ́ lò nínú ilé, àbẹ́yìn kọ́ jẹ́yàn tó kàn like kẹ́kọ̀ọ́ máa bless nínú ilé yín, ibi tẹ́ ti ń tajà pẹ̀lú lọ́fíńdà tó omi yàsí mímọ́, ẹ pè mí. Àbẹ́yìn kọ́ like kẹ́ máa ṣomi yàsí mímọ́, kẹ́kọ̀ọ́ máa fi wẹ̀, because Bíbélì gan jẹ́ kó yé wa, ó ní búburú ní gbogbo ọjọ́. Ẹ lọ kàwé wà ní Bible. Ó ní nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ẹ gbé omi kalẹ̀ fún ara yín, ẹ ka sáàmù sí, ẹ rọra fi lọ́fíńdà díẹ̀ sí, kẹ́ gbàdúrà sí: Olúwa, mo jí lónìí, ibi ò gbọ́dọ̀ ṣe mí, kò gbọ́dọ̀ ṣe ìdílé mi, àìsàn ò gbọ́dọ̀ kọlù mí, afẹ́fẹ́ burúkú ò gbọ́dọ̀ fẹ́ lù mí, kò gbọ́dọ̀ fẹ́ lù àwọn ọmọ mi. Ẹ ya omi sí mímọ́, ẹ fi wẹ̀, kẹ́ jáde lọ. Ẹ ya omi sí mímọ́, ẹ mú kẹ́ wà òkè. Bible ti já wa sí tán o. Ẹni tó mọ̀wé ló mọ̀wé. Tó bá lè jẹ́ pé original oyin lẹ bá fẹ́, òun ni mo ní Canada ń bì báyìí. Oyin original, oyin ìgàn, eléyìí ò ṣoyin ìrèké, kìdẹ́ ṣoyin ṣúgà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show kí n fún yín ní bẹ́ẹ̀ ṣe máa get ẹ̀. Ẹ ṣe ìyẹn bẹ́ẹ̀. Ìtọ́ tún tẹ̀lé òun ni TL Natural Herbal Products. Gbogbo ẹ̀yin, mo rántí nǹkan sì ni, it is well. Gbogbo ẹ̀yin tí èèyàn tó fẹ́ gba nọ́mbà, tó fẹ́ rajà, mo ẹ̀ṣẹ̀ rántí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí, àgbo diabetes, manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí kí n fún yín ní phone number. Àsìkò tútù la wà yìí o. Ẹ̀yin daddy, ẹ má dán lára yìí o. Ẹ má lọ máa wá pillow máyà. Ẹ má yẹ káwọn ọmọ mi máa nídìí àṣewàá mu Lipton tea àbí kí n bẹ́ẹ̀ ṣe coffee. Ẹ má dá wọn lóhùn o. Ẹ lọ coffee lórí bẹ́ẹ̀dì, ẹ lọ Lipton lórí bẹ́ẹ̀dì ni. Ṣé ti gbọ́ bó ṣe jẹ́ nìyẹn? Ojú òní tiwa mi níwáyé tì. Ẹ bá wa subscribe, kẹ́ tẹ notification bell yín. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o, ó dàbọ̀.